Kọ́lá, Ṣayọ̀ àti Túnjí.
Sá.
Mo mọ̀ pé ìpàdé tí mo pè é yóò bá yín ní tàjábà, ṣùgbọ́n ẹ má wàá jẹ́ ó yà yín lẹ́nu, torí pé Yorùbá bọ̀, wọ́n ní orò tá à ń bá ń ṣe tá a bá fi ojú ọmọdé mọ̀, orò bẹ́ẹ̀ pẹ́ parun, bí ò bá sì parun jọ́ kan yóò dìjà. Ìdí nu tí mo fi pè yín pé kẹ́ ẹ lè mọ ibo ni mò ń lọ, kí ni èròǹgbà ọkàn mi sí yín gẹ́gẹ́ bí ìdílé mi lẹ́yìn ikú ìyá yín. Ní báyìí, iyán wa ti di àtúngún, ọbẹ̀ wa sì ti dàtúnṣe, torí pé mo ti rò ó lọ síwá, mo sì rò ó lọ sẹ́yìn. Èèyàn ò sì gbọ́dọ̀ fúyẹ́ kó lóun wúwo. Ohun tágbára èèyàn bá ká, ohun tọ́wọ́ mi ò tó màá fi gọ̀gọ̀ fà á. Ohun tó lùwọ́ bá ń díẹ̀ lẹ́yìn ọ̀la, ó ṣeé ṣe kó korò. Mo ti wò ó pé bùkátà iléèwé yín àti tilé, agbára mi ò ní lè gbé mọ́. Torí pé òwò tèmi àti ìyá yín tá a jọ ń ṣe nígbà ayé rẹ̀, ní kété tó ti kú, ó ti porúkú mọ́ṣú. Èyí lọ́wọ́ mi náà fi wá wò ó pé tí odò bá sàkọ̀tù tọkọ̀wẹ̀ kò ní kà padà relé, kí n padà sídìí iṣẹ́ àárọ̀ mi. Mo wá dúró sórí ìpinnu kan. Ìpinnu náà ni pé lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ Kọ́lá, gbogbo àkójọpọ̀ tí èmi àti ìyá yín tá a jọ ní lórí okòwò wa, mo fẹ́ kó lé Kọ́lá lọ́wọ́ kóun fi parí ẹ̀kọ́ rẹ̀. Ṣé mo kó ti fẹ́ parí HND? Tó bá sì parí rẹ̀, àdúrà mi ni pé ní kété tí n bá ti parí báyìí, Ọlọ́run ó pèsè iṣẹ́ alálùbáríkà fún tí ó lè fi tọ́jú mi, tí ó sì fi tọ́jú ẹ̀yin náà. Ó jẹ́ bí mo ṣe rò ó jáde sí.
Kí ló máa ń ṣẹlẹ̀ sí ẹ̀kọ́ àwọn àbúrò mi? Ẹ bá jẹ́ kí èmi fi igi gún ẹ̀kọ́ tèmi ní abala bíi tí mo kà dé, nítorí káwọn lè tẹ̀síwájú nípa ẹ̀kọ́ títí wọn.
Ó rò dáadáa gẹ́gẹ́ bí olórí àtàṣíwájú ẹ̀gbọ́n tó dáa, bó ṣe yẹ kó sọ̀rọ̀ náà lọ sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ àjòyè èéfín. Ó rè sẹ́mẹ̀, kò dé sẹ́mẹ̀, kò sì tán padà sílẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀ ńgbà tó bá kọ̀ tó parí ẹ̀kọ́ rẹ̀. Ìwọ tí fẹ́ parí HND rẹ ní ìsìn òkú díẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́. Tí a bá mú owó òní tí wọ́n bá fi parí rẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìsìn, mo sì nígbàgbọ́ ó rí iṣẹ́ alálùbáríkà. Torí okòwò téèyàn bá fowó bẹ̀rẹ̀, owó náà ní fi parí rẹ̀ ní sì ní lórí ẹ̀. Tó bá ti ríṣẹ́, a lè tọ́jú àwọn àbúrò rẹ̀ wọ̀nyí. Sọtún wà rí lórí ẹ̀kọ́ ọ̀kọ́ wọn náà. Mi ò dákẹ́ lẹ́nu, mo ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Mo ti fọ̀rọ̀ ẹ̀kọ́ wọn lọ àbúrò mi Déolú àti ọ̀rẹ́ mi Yọ̀mí. Wọ́n sì ti gbà láti ràn mí lọ́wọ́ láti máa san owó iléèwé wọn. Ṣùgbọ́n
Bàá mi, ẹ dákun, ṣùgbọ́n òun ló tún wà ń bẹ̀.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ṣo mọ̀ pé téèyàn bá ti tọrọ ọbẹ̀, yọ ọmọ iye tí wọ́n kó lá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé Túnjí àti Ṣayọ̀ wọ́n á kúrò nínú ilé yìí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀yin Túnjí ó máa lọ gbé lọ́dọ̀ àbúrò mi Déolú. Ṣayọ̀ òun máa lọ gbé lọ́dọ̀ Yọ̀mí ọ̀rẹ́ mi. Látọ̀dọ̀ wọn ni wọ́n ó ti máa lọ ilé ìwé. Mo sì ní ìdánilójú pé wọ́n ò tọ́jú wọn dáadáa. Wọn ò ní fìyà jẹ wọ́n. Gbogbo eléyìí tí mo sọ yìí, Túnjí àti Ṣayọ̀, mo mọ̀ pé yóò bá yín ní tàjábà. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ fi ọkàn yín balẹ̀ pé nípa ìfẹ́ olùgbàlà tí yóò sí nǹkan. Ẹ sì máa rántí nígbà gbogbo kẹ́ ẹ jẹ́ kó máa jẹ́ àkọmọ̀nà nínú ọkàn yín pé ojú kan ní bímọ, ìgbà ojú ní wò ó. Tẹ́ bá ti ní lọ́kàn bẹ́ẹ̀, tẹ́ ẹ sì rántí pé ogún ọdún tẹ́ ń wò ni ó ń padà bọ̀ wá kọ̀la ní fẹ́ẹ́rẹ́fẹ́ báyìí.
Ẹ bá ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ó sì wà pẹ̀lú yín.
Àmín.
Gbogbo ibi tẹ́ ẹ bá ń lọ báyìí, ẹlẹ́dàá mi àtẹlẹ́dàá ìyá yín, wọ́n ó sì máa dúró tì yín. Ẹ gbọ́, gbogbo eléyìí tá à ń sọ yìí náà, ojú lọ́pẹ́ sí, ogún ọdún bọ̀ wá kàárọ̀.
Kí lẹ wá sọ nígbà tí daddy mi sọ fún yín?
Kò sí. O mọ̀ pé daddy ti ṣàlàyé fún wa pé agbára wọn ò lè ká bùkátà gbogbo wa.
Ṣayọ̀,
Yes.
mo feel pé ṣé ibi tẹ́ ń lọ yẹn, ṣé ó máa tọ́jú ibi tí daddy ń ṣá?
Ọ̀, èmi náà ti rò ó. Ṣùgbọ́n daddy náà ti sọ fún wa pé ojú kan ló ń bi, ìgbà ojú jẹ̀ ló ń tọ̀. Then àwọn tá tún fẹ́ lọ bá yẹn, wọn kì í ṣe àjòjì sí wa.
Ó dáná, kò sí wàhálà. Ó yọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, mo dẹ̀ máa miss ẹ gan ni.
Yes. Oh, Lọlá, èmi náà máa miss ẹ.
Yes.
Báwo dẹ̀ ni?
Adékọ́lá Àdìsá, ọmọ Gbàdámọ́sí, wọ́n ní adájọ́ mà sí, asọ̀rọ̀ má yẹ̀, bírú wọn bá sọnù ẹ̀jẹ̀ á wà.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún ẹ, mo ta sọ ẹ̀ lóhùn ni.
Ẹ mo dúpẹ́. Bá mi, mo dúpẹ́. Ẹ pẹ́ fún wa.
Ọlọ́run ló lọ́pẹ́. Sọ wá rí nǹkan kan tí mo fẹ́ sọ ni pé wọ́n ní ewúrẹ́ ìbí ni ká yà ní sọ àgùntàn. Ẹni tá a bá sì ń wò kì í wòran. Sórí èmi bàbá yìí, n ò kàwé tó pọ̀ o. Ṣùgbọ́n láwùjọ àwọn tá a jọ jẹ́gbẹ́, ó lójú èyí tó lè fọwọ́ rọ́ mi sẹ́yìn tá a bá dàwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀. Èmi náà kọ́, Ọlọ́run ni. Ṣé wàá rí ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye tọ́lọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi ni yóò bá mi sọ̀kalẹ̀ fẹ́yìn náà nínú ẹ̀kọ́ yín.
Àmín.
Ẹ kàkọ́yè, ẹ kàkọ́ yege.
Àmín.
Ẹ ní màmú bọ́ o.
Àmín Jésù.
Wá dákun, Adékọ́lá, rántí ọmọ ẹni tí ìwọ ṣe. Ọ bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ rí o. Ṣùgbọ́n ẹjọ́ kan lèṣù wọnú ẹ̀dá tí bẹ̀rẹ̀ wàhálà. Ọlọ́run ò ní jẹ́ kéṣù ọ wọnú ayé ẹ. Má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ bọ́ bá délé ìwé o. Rántí bó ṣe fi lé sí o. Sọ̀rọ̀ mi ń yé ọ. Ẹ̀kọ́ ẹ ni kò fojú sí, ọ ò sì ní rógun alátakò.
Àmín.
O ò ní màmú bọ́.
Àmín.
Ogun àkàntì ò ní jẹ́ tiẹ̀. Gbogbo bàbá ti lọ báyìí, ọ̀ ṣàṣeyè ni.
Àmín.
Ó sì padà wálé wá tọ́jú èmi bàbá ẹ àtàwọn àbúrò rẹ̀ yìí.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí bá mi. Ẹ ṣé, mo dúpẹ́. Mo wá fi ń dá yín lójú pé mi ì ní já yín kulẹ̀. Ẹ̀yin àbúrò mi, mo promise yín pé I will never let you down. My baby of the house, I will never let you down also. Bá mi, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí bàbá. Mo dúpẹ́ sá.
Tó bá ti ń di àárọ̀ lábàáyé, ní kété tó bá ti ń gbẹ́rù ẹ sọ́kọ̀, tó ti ń padà sílé ìwé, àwọn àbúrò rẹ náà wọ́n ó di gbádàgbọ́n wọn, wọ́n máa lọ ibi tí wọ́n máa gbé. Ó bá mi ṣe ìkìlọ̀ fún Adétọ́jì yìí dáadáa. Bá mi kìlọ̀ fún dáadáa. Torí pé báyìí là á ṣe ń lé wa. Ìwọ bòmí, gbogbo wa gidi bíi ti fáànù yíbo ni kọ́lọ̀ tọ́wọ́ ẹ̀ bọlẹ̀. Torí pé àìsí olójú ẹnìkan èé tì í. Báyìí là á ṣe ń lé wa, èèwọ̀ ni níbòmí o. Agídí tó lè lò lọ́dọ̀ tèmi tó lè mú jẹ. Èyí tó lè lò fún ìyá rẹ̀ ńgbà ayé rẹ̀ tí yẹn ó ti máa ṣe ẹ ṣe rí Túnjí nísìn. Kọ́ máa lọ lò ó nílé onílé o. Bá mi tẹ̀ ẹ́ ná dáadáa o. Bá mi bá a sọ̀rọ̀, kó rántí bóun ṣe fi lé sí. Bá mi fi wí ọmọ mọ́ létí. Ẹ̀yin Adéṣayọ̀. Ìyẹ̀rọ ọ̀kìn ọlọ́fà máa jọ. Ọlálọ́mí ọmọ Abíṣu jẹ́ kọ. Ọkàn mi balẹ̀ lérí tiẹ̀ torí mo mọ̀ pé èmi tí mo bí ẹ lọ́jọ́. Bẹ́ẹ̀ yẹn bá bomi sí mi lẹ́nu báyìí, n ò ní tú dànù. Èmi náà ni ìyá yín fún mi. Ó tutù jù, ó tutù jù. Mo lọ́mọ̀ bóyá ilé olómi tútù mo ti wá.
Àbí kò jẹ́ pariwo wọn jọ kan.
Àwọn ò ní pariwo ńjọ́ náà, wọ́n mọ̀ pé jọ́ náà ni ọ̀gẹ̀dẹ̀ ti rẹrù tó ń jẹ ọ̀tán tètè rè ṣe tán. Wo dákun Ṣayọ̀, níbi tó ń lọ bá ti débẹ̀, ṣe bí obìnrin, ṣe bí ọmọ tí wọ́n kọ́ lé tó sì gbẹ̀kọ́. Ó sì fi hàn pé tó Ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde o. Bọ́ba tí ń jí láàárọ̀ kó tó múra léèwé, ilẹ̀ gbígbá kó bá wọn gbá. Abọ́ tẹ bá fi jẹun lálẹ́ kó tètè kó fọ́ gbogbo ẹ̀. Má dúró de pé nìkan ò ṣe. Sọgbọ́ èyí tó bá fi kọ́ rẹ lọ́ọ̀bá bọ́ bá délé ọkọ, má joyè àwọn ìyàwó tó yẹ pé ń dómi nìkan ló ń jẹ wọ́n lé ọkọ. Ńgbà àwọn ò fi kọ́ra, wọn ò lè rò màlà dépò pé wọ́n rò kà. Dákun, rántí ọmọ ẹni tó ṣe, fìwà jọ mí. Mo sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà gbogbo wa iná látún wá padà bọ̀ pẹ̀lú ìdùnnú tẹnuwó kún fọ́pẹ́. A rẹ́rìn báyìí ni, a máa kọrin àfọpẹ́ fọlọ́run lọ́sàn-án àti lówùúrọ̀. Ẹ ṣe jẹ́jẹ́ o, mo fọlọ́run sìn yín o, Ọlọ́run wà pẹ̀lú yín. Yẹ̀rú ọ̀kín ọlọ́fà má jọ, Ọlálọ́mí ọmọ abíṣojú kọ, ẹ pẹ̀lẹ́.
Ó dẹ̀ jẹ́ ká lọ nà ó.
Padà wọ́n.
Daddy, màá miss yín. Ẹ mọ̀ pé ojú olójú ò lè dàbí ojú ẹni.
Ẹ lóòótọ́ ni mo mọ̀, ṣùgbọ́n gbogbo ohun tó bá débẹ̀ dá kẹ́dà ó gbà ni. Ṣùgbọ́n mo wá fi dá yín lójú sórí ibi tó ń lọ yìí náà bí ilé náà ni, wọn ò tọ́jú ẹ dáadáa ń bẹ̀. Ọlọ́run ó wà pẹ̀lú ẹ, ẹlẹ́dàá ìyá yín náà yóò wà pẹ̀lú yín. Ṣùgbọ́n ẹ tètè máa lọ.
Daddy, ẹ ní tẹ̀lé mi ni.
Ọmọdé ló tún fi bọ́ yìí. Ó mọ̀ pé nǹkan tó tìyàn lójú jolè lọ ọ wà. Nígbà tí ẹ̀yin bá gbé báàgì nísìn, ìwọ gbé báàgì, ẹ̀gbọ́n ẹ náà gbé báàgì, kémi náà tún wá tẹ̀lé yín. Kí gbogbo àwọn ará àdúgbò máa wá rí wa, yóò wá dàbí ìgbà tó yẹ pé ńgbà tí ìyá yín ti jáde láyé, gbogbo wa kókó ńlé. Ọlọ́run wà pẹ̀lú ẹ, ẹ máa lọ. Ṣùgbọ́n mo fi dá ẹ lójú o, lóòrèkóòrè nígbàkúgbà ni màá máa yọjú wẹ̀. Ẹ gbọ́, ẹ̀rọ ọ̀kí ọlọ́fà máa jọ, ọmọ ọjà pẹ̀ kí abẹ́ òwú, Ọlálọ́mí lẹ́ni tí ò bá lè jà lọ́yọ̀lẹ́. Ẹ má jà, ṣẹ gbọ́, má máa wò yín.
Ọ̀rẹ́ ń sunkún bí ọmọ òkókó.
Wò ó, Túnjí, ṣe é jẹ́jẹ́, ṣe é jẹ́jẹ́. Ìwọ ti fata bọ́jú ń tiẹ̀. Ṣé wọ́n wò sọ̀dẹ̀mí lè dàbí onísọ̀ ni? Sọ̀dẹ̀mí ò ní jo onísọ̀. Mo fọlọ́run sí yín, Ọlọ́run ó wà pẹ̀lú yín o. Ẹlẹ́dàá ayá yín náà yóò dúró tì yín bí ẹ bá wà. Mo sì jẹ́rìí Adéolú. Bọ́ bá ti ń ṣojú báyìí, mo mọ̀ pé yóò ṣẹ̀yìn. Kò gbọ́dọ̀ fọwọ́ ọjà, kò gbọ́dọ̀ fọwọ́ ònira, kò gbọ́dọ̀ fi mú yín. Ikú lọ́bọlá jẹ́ bí ìbá ṣe bẹ́ẹ̀, èmi á máa fa àwọn ọmọ tèmi, màá máa fi wọ́n lọ́sìn. Má ṣe o.
Gbọ́ Túnjí, mo jẹ́ káàbùrò ẹ̀ wo cartoon. Kó dáa náà. Mo kí nǹkan tó máa ń like láti máa wò nìyẹn. Jọ́ nítorí Ọlọ́run. Daddy tiẹ̀ tó jẹ́ uncle tiẹ̀ gan tó bá fẹ́ wo network news lálẹ́, ó máa ń wọlé fún ni tó máa ń bá ti wo cartoon. Jọ́ nítorí Ọlọ́run. Anytime tó bá fẹ́ wo cartoon, jẹ́ kó wò.
Okay, ma.
Your own can wait.
All right, ma.
O ṣe.
Bá a ṣe tán kó máa bọ̀ ma.
Iṣẹ́ lago ń ṣekú. Nítorí kí a lè rí owó school san la ṣe fi ètò sí ọmọ bíbí. Èèyàn kan tó wá fi bùkátà tiẹ̀ kún tiwa. Iṣẹ́ tó máa ṣekú nínú ilé yìí ni ìwọ. Wàá fẹ́ ṣiṣẹ́ orí ẹ̀ á pa. Ṣayọ̀. Ah, kò ṣe. Ṣó sínú tébù yìí? Torí èmi náà ń wo, mò ń wo lọ́kàn pé ó ṣì wà dusty. Ṣé tó bá ṣe ní sùúrù farabalẹ̀, tó bá ti ṣe tán, kó lọ mú bírò àti ìwé kí n kọ list àwọn nǹkan tó máa bá mi rà lọ́jà fún ẹ.
Then ó ní one particular place tí màá ti ń ra ẹran. So màá júwe ibẹ̀ fún ẹ, mo dẹ̀ feel pé o máa get ibẹ̀. Ṣó ti yé ẹ? Ẹ̀hẹ̀n, so wọnú tó bá ṣe tán bẹ́ẹ̀ wọnú ilé. Then tó bá ṣe tán ṣá, màá tún rántí nǹkan tó máa bá mi ṣe. Ló dáadáa o, kó tẹ́wọ́ mọ́ dáadáa dáadáa, ṣó ti gbọ́? Ṣayọ̀.
Ma,
Ah, Ṣayọ̀, ò tí tó fa bọ́tàn ni.
mo ti fẹ́ ṣe tán ma.
You are just too slow for my liking.
Sorry, ma.
Sorry for yourself. Mo kó àwọn aṣọ kan sínú compound. Ìdí tí mo fi kó aṣọ eléyìí wá fún ẹ ni pé mi ì fẹ́ kó fi same ọṣẹ fọ aṣọ méjèèjì.
Okay, ma.
Ọṣẹ tí mo fọ ẹlẹ́ǹkan yẹn òun ni kò fi fọ eléyìí. Ṣó ti yí ẹ?
Yes, ma.
Ọṣẹ ọ̀tọ̀ ni kò fi fọ. Má lọ fi ọṣẹ tó fi fọ the other ones tí mo kó sínú compound, má fi fọ eléyìí o. Then nígbà tó wá wà ní ìdí abọ́ láti ẹ̀ǹkan.
Mo ti fẹ́ ṣe tán ma.
Jọgbà ó ló fẹ́ ṣe tán.
Màá tó ṣe tán ma, ẹ má bínú.
Tó dẹ̀ mọ̀ pé ó tún ṣì máa bá mi lọ sọ́jà.
Ẹ má bínú.
Ẹ má bínú, wà kọ́ máa kúnlẹ̀ ṣoṣoṣoṣoṣoṣo. Wọ́n máa ṣe bí ẹni tí wọ́n fún lóúnjẹ. Kó ṣe kíá fún mi. Ṣùgbọ́n bọ́jà ni kò ṣe kíá kó yé gbọ̀n bí kíní tí ò lórí. Ó yá ṣe kíá o.
Ṣayọ̀, gbà, sáré bá mi fọ̀.
Tinúkẹ́,
Gbà lọ́wọ́ mi.
ṣé o ò lè dá fọ underwears ẹ fúnra ẹ ni? Àbí kí ló ṣe ẹ́ lọ́wọ́? Ah, gbà, èmi ò lè fọ́ o.
What? Are you stupid or what? Kí ni mí nìyẹn? Mo kó aṣọ fún ẹ pé kó bá mi fọ̀, ó dẹ̀ dá sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Oh, kò lè jọ́ mi lójú fún ẹ. Kò lè jọ́ mi lójú nígbà tí ẹ pé òkú ẹ̀ ò mọye àdágọ̀, ò mọye tí wọ́n ń ta, ò mọye tí wọ́n ń rà. Well, bọ́sìkọ̀rọ̀ ló máa ń wọ̀ kiri inú ilé. Nítorí ẹ̀ ló ṣe dá àwọn aṣọ mi sílẹ̀. Alexander McQueen àti Victoria's Secret mi nù. How dare you, stupid ni. Ó yẹ dídé sí kó wá bá mi kó. Sórí àwọn aṣọ yìí, ó wá fẹ́, ó kọ̀, ó gbọ́dọ̀ fọ aṣọ yìí kó mọ́ fún mi. Idiot! Ó sì kó wá fọ̀. Ó ń wò mí. Má jẹ́ ìgbàjú kókó fọ́ fún mi jọ.
Ah ah. Kí ló ṣẹlẹ̀? Àtòkè ni mo ti ń gbọ́ ariwo yín. Kí ló ṣẹlẹ̀?
Mommy, can you imagine? Mo kó aṣọ fún fún yìí pé kó bá mi fọ̀, ó dẹ̀ dá sílẹ̀.
Ń gbọ́. Ṣé pé mọ́mí kó aṣọ fún ẹ?
Oh,
Ó kó undies ẹ̀ fún ẹ pé kó bá òun fọ̀. Ó ní ò lè fọ̀. Ṣé wo rí pé ọmọ mi wà sensitive ni?
I wonder.
Ẹ̀hẹ́n, o mọ̀ pé ẹ̀ṣẹ̀ tọ́ paint ọwọ́ ẹ̀. O mọ̀ pé ẹ̀ṣẹ̀ tọ́. O fẹ́ kó bàjẹ́ àbí? Ṣé o mọ bí tí mo ti kó paint yẹn wá? Ṣé o rí kí n tó la ojú mi ń sìn yìí? Kó kó aṣọ yẹn kó fọ̀. Ìfà kó fọ̀ kí n máa rí ẹ̀yìn mi bẹ̀. Idiot. Ah ah.
Ó tún wò. Mọ́mí, kí ni?
So, èmi mò ń bá ẹ sọ̀rọ̀ tó mi rí. Èmi mò ń bá ẹ sọ̀rọ̀ tó mi rí. Ẹ ẹ ẹ
Fọ́ dáadáa, fọ́, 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 fọ́ everything.
ah ah. Can you imagine? Jẹ́ kí n tún gbọ́ any complaint nípa ẹ̀ mọ́, idiot.
Ṣé ò rí pélé wà nínú mi?
O tún rí, o tún jókòó. Ayé bàbá pa ẹ̀kọ́ lè gún ló tún jókòó, ó ń fọṣọ.
Imagine.
Ó ń fọṣọ lórí ìjókòó.
Oúnjẹ ọ̀fẹ́ ló máa ń jẹ nínú ilé.
Nonsense. Ṣé bóyá ń fọṣọ ni? Jẹ́ kí ọmọ mi tún complain. Jẹ́ kó tún complain again. Nonsense. Ó yẹ kó tún padà kó bá mi nà sí dáadáa ní ọ̀dẹ̀. Bí eré ọ̀dẹ̀. Idiot.
In fact, you did a really great job with this. Mo enjoy it gan. Thank you very much. Túnjí dà, níbo ló wà? Ṣé kò ní jẹun ni?
Ó máa jẹun, ó wà ní yàrá ẹ̀, ó máa join wa sùn.
Oh, okay.
Ah, uncle, ẹ káalẹ́ sir, ẹ káalẹ́ ma.
Ah, Túnjí, how are you?
Yes sir, fine sir.
Ah, mo ti bèrè látàárọ̀, níbo ló wà?
Mo wà ní yàrá mi sir.
Oh, okay. Ah, well, I'm really tired. Iṣẹ́ pọ̀ fún mi lọ́la láti ṣe. So, kò take care. Má pẹ́ wá bá mi ní yàrá.
Máa join wa sùn.
All right, sir, dára sir.
Yeah, Túnjí. Oh.
Ká jí lára sir.
No, Túnjí, oúnjẹ ló wà covered yẹn.
Ẹ ṣé ma.
Ó jẹ́.
Thank you.
Túnjí, tó bá jẹun tán, kó pa àwọn náà yẹn, kó pa everything kó tó wọlé lọ sùn, ṣùgbọ́n.
Ah, excuse me ma. Ẹ jọ̀ọ́ ma, oúnjẹ alẹ́ mi ńkọ́ ma?
Bẹ́ẹ̀ dàbọ̀tà yẹn ńkọ́?
Ah, ẹ̀mí pé two slices of bread yìí ma. Ah, ẹ jọ̀ọ́ má bínú ma o. Ṣé rí eléyìí ma ní ọ̀dọ̀ tiwa bí ìpanu làwọn eléyìí tó ń jẹ ò bá tí ready ni ma. Bí ẹ̀bà fẹsẹ̀ lù fùfú àbí kẹsẹ̀ mú àwọn yẹn ló dá ma. Eléyìí ò lè kò lè ká kankan ma.
Túnjí, those ones are heavy foods. You don't understand? Kò dáa kí wọ́n máa jẹ lálẹ́. Ó heavy. Number one, kò ní digest. Number two, ó máa ń cause constipation. You understand? Àwọn light food báyìí ló dáa kí wọ́n máa jẹ lálẹ́. Ó tẹ̀ ní gain weight.
Ah, yes ma, àwa a máa ń jẹ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ma. Even though 11 o'clock alẹ́ gan-an, a máa ń jẹ fùfú, a máa ń jẹ lé. Àbí ṣé pẹ̀lú eléyìí náà ni ma?
Túnjí, eléyìí ò sí bẹ́ẹ̀. Ìyẹn ni bó lè ṣe wà yìí, 2 weeks a ṣì ń jẹ́nu léyìí.
Ma, 2 weeks.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo Túnjí, ó dàárọ̀.
Ah, excuse me ma. Hey. Ṣé oúnjẹ alẹ́ mi náà lélẹ̀ ma? Ah, hey. Hey. Ṣé gbogbo nǹkan tí màá fi sínú lálẹ́? Ah. Ah. Àbúrò ayé wo wà lélẹ̀ báyìí Ọlọ́run? Ó máa ti wà lágbára báyìí o. Òfin àwọn olówó ó ti pọ̀ jù. Ah, ah. Ǹjẹ́ mi ò ti ṣílé yà báyìí? Àárọ̀, a mú conflict. Ọ̀sán, indomie ẹyọ kan ṣoṣo ẹyọ kan. Tó bá tiẹ̀ jẹ́ bí hungry man size àbí kẹ́ bẹ̀lẹ̀ fún ìyẹn ò bá tó dà. Ok, mo tún gbére tí sálẹ̀ pé ok o, a máa jóúnjẹ gidi bí ẹ̀bà fẹ̀ṣẹ̀ lù bí fùfú, nǹkan tó ṣàlelele tó máa dúró di gbogbo òru. Wọ́n tún lọ gbé two slices of bread kalẹ̀. Ha, hey, lágbára o. Kò sí wàhálà. Ẹ̀yin kú ṣe padà sí mọ́. Mo ti débí, mo ti débí nìyẹn o, mo ti gba kámú. Ah, Ọlọ́run ò dẹ̀ kí n ṣe bí o. Tá bá ní ká tún wú ọ̀rọ̀ yìí tó tọ́. Ilé ọ̀dọ̀ wa ẹni mo máa ń sùn. Tèmi àti Ṣayọ̀ a máa jarun pálọ̀ wa ẹ wo bí báyìí. Ah, Ọlọ́run ó gbé ọ̀tọ̀ tá a bá ro jẹjẹ, a máa yí lọ yí bọ̀. Èsì ìyẹn náà ń tú léèyàn lórí pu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 . Ayé olówó dá o, orí mi ẹlẹ́dàá mi ṣàánú mi. Kémi náà rówó náà láyé o. Àwọn tó ní ìyá ni wúrà ọmọ ò parọ́ o. Ìyá lálábàárò ọmọ. Ìyá ni ìdùnnú, ìmọ́lẹ̀ àti fìtílà ọmọ, àtùpà àti ìmọ́lẹ̀ ọmọ. Èmi tó jẹ́ pé tí mi bá lọ school lọ́jọ́ kan ṣoṣo, inú mummy mi ò ní dùn rárá. Ó ti di ọ̀sẹ̀ 2 tí mi lọ school. Ha! Ìyá mi, kí Ọlọ́run bá mi tẹ́ yín sí afẹ́fẹ́ rere.
Kọ́lá. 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 Ọ̀bọ yìí má ṣeré léṣe náà, kí ló ń rò? Mo ti ń wá ẹ káàkiri láti ẹ̀kan mẹ́.
Wo Ọlọ́run, ogun ẹ̀kọ́ rí bó ṣe rí jàre. Ó sú mi gan-an. Mi mọ condition tí popsi máa wà báyìí. Apart from that, mi mọ báwọn àbúrò mi ṣe ń cope níbi tán wà. I don't know. Kò yé mi.
Bàbá ní parọ́, ó tó rò lóòótọ́. Eh? But màá sì sọ fún ẹ náà pé kó calm down náà ni. Torí ìrònú ò dá nǹkan kan, àdúrà ni màá rọ̀ ẹ́ pé kó máa fi ràn wọ́n lọ́wọ́. Ṣé you understand? Àti pé òun gbà Ọlọ́run ò ní dákẹ́ ni, ò ní dákẹ́ àdúrà wa máa tún tẹra mọ́ ni.
Mo ń gbà á.
Ṣé you get? Àti pé a ní exam tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. O tún ní project tó ń dojúkọ. Ṣé you understand? So tó bá ń ronú kí ló fẹ́ ṣe at the end of the day? Come on. So kọ́lọ́run ṣọ́ wa láyọ̀ àtàlàáfíà ká jáde school. Tá bá wá jáde tán lórí ẹ̀ ni pé ká rí iṣẹ́ gidi. Ṣé you get? Tó máa tó bọ́ ẹbí bọ́ ara bọ́ ọ̀rẹ́ gan self. Ṣé you understand? Ìyẹn gangan ni the main thing. Eh? Pẹ̀lẹ́ pàdé ẹ̀. Tó da lọ́lọ́run máa ṣe. Ọ mọ̀ pé a ní lecture very soon.
Ṣé àwọn sọ báyìí?
Jẹ́ ká lọ prep now.
O ní gàrí nínú
Ah, àlàyé mo ti tẹ lẹ́bàá o.
ẹ ó kò sí
Kerosene ti tán fẹ́ ṣe kinní ni bóyá kan ṣe bóyá kinní àpọ̀n àbí ilá díẹ̀.
ká yí mọ́.
So bóyá bàbá máa ká. A kì í gbàlùbọ́sà kó ẹ̀fọ́ ẹ̀ lásì. Gbàdàmọ́sí ẹ̀pọ̀n gòkè fúnra rẹ̀. Gbàdàmọ́sí fúnra rẹ̀. Ẹ̀pọ̀n gòkè. Àrèkìdè ó tó jẹ́ mẹ́ta kan kì í ṣẹlẹ̀.
Tí kìíní fi ṣẹlẹ̀?
Ya kò dẹ̀ rí ẹ mọ́ níbi ìyá tí máa ń tayò ẹ̀.
Lámídì, ṣé gbogbo ohun tó dé bá mi yìí sọ̀rọ̀ ayò nìkan? Ìrònú ò papọ̀ mọ́ lásìkò yìí. Ẹ mọ̀, ohun tó ń ṣe léńbéjì ó yàtọ̀ fún ohun tí ń ṣọmọ rẹ̀.
Kíde báyìí. Ìyẹn kan. Ẹ Ṣayọ̀, ìrẹsà bá ń bomi wá o, omi yìí tútù ń wá o.
Ara ohun tá à ń sọ nù. Wọ́n nígbà pọ́njú là á mọ̀ rẹ̀. Wọ́n tiẹ̀ wá ní ìsìn ká tún dúpẹ́ lọ́wọ́ díẹ̀. Ṣayọ̀, nígbà tí gbogbo ọ̀rọ̀ ti rí bó ti rí, tí bùkátà ti kọjá tèmi, Ṣayọ̀ ò sí ń lé mọ̀. Mo ti kó wọn bá owó tí ń bẹ lọ́wọ́ mi, mo ti kó fún ẹ̀gbọ́n wọn kó lọ fi parí ilé ìwé rẹ̀. Ẹ̀yìn Túnjí, mo ní kó wọn máa lọ sọ́dọ̀ Ọdẹ́olú àbúrò mi, kó máa lọ gbébẹ̀. Ṣayọ̀ báyìí ó ti wà ní ọ̀dọ̀ Yọ̀mí ọ̀rẹ́ mi nísìn, kì í sọ̀rọ̀ ọ̀sẹ̀ méjì nígbà tí òṣòwò ti ń fi gbé bùkátà mọ́.
Àrẹ báyìí sì tọ́jú wọn lẹ́sẹ̀yìn.
Tó ẹ̀yìn Ọlọ́run ní tọ́jú gbogbo àwọn ẹ̀dá, Ọlọ́run náà ní sì tọ́jú ọmọ òrukàn, ṣùgbọ́n mo ti fọlọ́run sìn wọ́n, òun ní ó bá mi ṣètọ́jú wọn.
Ipa.
Daddy, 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 sir, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni sir.
Ṣayọ̀, kí ló ṣẹlẹ̀? Oh, Ṣayọ̀, mo ní appointment in the next 10 minutes.
Sir,
Jẹ́ kí n tètè máa lọ. Tí n bá dé lálẹ́, a máa sọ. Ẹ́ ó dàbọ̀.
ó dà sir, ó dàbọ̀ sir.
Hello, grade 12s. Welcome to Life Science. And today we're going to have a look at quite a cool topic, right? The topic today that we're going to have a look at is called homeostasis. Now, the nice thing about homeostasis, it actually means
Ah, Tinúkẹ́, kí ló dé tó fi change channel yìí? Ó ṣe pé program tó ń ṣe wá educative.
Ṣé ń gbọ́rọ̀ dé lẹ́nu àpòdà? Nígbà tó jẹ́ pé iṣẹ́ tó jẹ́ kó ṣe nínú ilé ó pọ̀ rẹpẹtẹ ń bẹ̀, ó ò ṣe é. Ó wá ń sọ fún mi nísìnyí pé program tí wọ́n ń ṣe ó wà educative.
But mo ti ṣe gbogbo iṣẹ́ ilé tán náà.
Àǹtí, ṣé ti fabọ́?
Yes.
Ṣé ti gbálẹ̀?
Yes.
Ẹ ti dáná?
Yes.
Ẹ ti fọṣọ dáàdì?
Of course.
Ẹ dẹ̀ ti sí oúnjẹ tá a fẹ́ jẹ sí?
Yes.
Okay. Pants tí mo wọ̀ lánàá, ṣó ti fọ̀?
No.
No. Ó dẹ̀ wá sọ fún mi pé o ti ṣe gbogbo iṣẹ́ inú ilé tán.
But Tinuke, o expect kí n bá ẹ fọ pants ẹ now.
You must be very stupid for saying that. Tó o bá lè bá mi fọ pants mi, tó o lè bá mi ṣe any iṣẹ́ kankan nínú ilé, sọ fún mi kí ni wọ́n gbà ẹ́ fún gangan gangan gangan? You lazy fool.
Ah, ẹ mà gbà mí kẹ́. Am I not a member of this family?
Shut up! Family member ta ni?
Ah, kí ló dé? Kí ló dé? Why all this noise? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mommy, ẹ lè believe pé mo sọ fún Ṣayọ̀ pé kó bá mi fọ undies mi. Ó tún sọ fún mi nísìnyí pé òun ò lè fọ.
Ah ah, Ṣayọ̀, àbí kí ló ń pè ẹ́ náà? Ọmọ mi sọ fún wọn pé kó lọ bá òun fọ ọ́ndìsẹ̀. Ìwọ sọ pé o ò lè bá fọ. Jóná ṣe wà ókè. Sórí ẹ dàrú ni. Ayé ti gbẹ́ àbí? Ó ti ríbi tí ilẹ̀ gbé tẹ́jú. Ó ti feel pé inú ilé ẹ ló wà àbí? Ó wá ṣe bí ọmọ ọba. Kò jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ṣọ́ ara ẹ. Ṣọ́ ara ẹ, mi ìdẹ́mẹ́ tó ń gúnyán fún ẹ tó ní sọ̀bẹ̀ òṣòro. Tí ò bá ṣọ́ ara ẹ, wàá nìkan tó máa fojú ẹ rí. Sórí kí n tó la ojú mi kó kọjá wọnú ilé lọ, kó lọ kó pàǹtí ẹ, kó lọ fọ ọdẹ dídìrín òpònú. Tọmọ mi bá ní kò wẹ̀ fún òǹgó yẹ kó wẹ̀ fún ní ọ̀dẹ̀. Orí bóyá rí.
Mommy, mommy, ṣé ẹ rí oúnjẹ tí lady yìí jẹ nínú ilé, ó ti ń pọ̀ jù, ó ti ń affect brain ẹ̀.
Pẹ̀lẹ́ ń tiẹ̀ jàre. Má jẹ́ kó sọ wá lẹ́nu, jẹ́ ká máa fún lóúnjẹ, jẹ́ kó máa jẹ́ sórí ibi tèdè. Bọ̀ sórí iṣẹ́ yẹn, á ṣe orí àpá. Kí ló tún fẹ́ kó tún fẹ́ ṣe?
Kó tẹ̀ kọ́kọ́ lọ fọ inú ẹ̀
Ẹni tó bá fẹ́ kó sọ fún mi.
inú ẹ̀ ń bí mi.
Ṣùgbọ́n pẹ̀lú ọkọ mi.
Okay, sir, good ma.
Níbo ló lọ tó ń bọ̀ ní after 11?
Yes, sir, mo lọ wo Champions League final ni, sir.
Champions League final? But full subscription ni mo ṣe now. You have the right to all the channels. Kí ló dé tó òun bí báyìí?
Fa mo tẹ̀ sí wo bọ́ yẹn lọ tẹ́lẹ̀, but ìgbà tí Daniela dé, ó sọ pé òun fẹ́ wo cartoon. Àwọn ọmọ mi dẹ̀ ti sọ pé anytime tí ó bá ti fẹ́ wo cartoon pé anybody má máa disturb ẹ, pé favourite channel ni, sir.
Well, yeah, no problem. But àdúgbò wa máa ń dá gan. So you have to be very, very careful next time.
Oh, sir.
You can go to your room.
Thank you, sir. Thank you, ma.
You can go to your room ní 11 o'clock. Ẹ̀yin baálé ilé gan ní 9 o'clock ẹ máa pẹ́ máa bẹ̀rẹ̀ ká má bínú pẹ́pẹ́ ń ta ni. Èèyàn wá wọlé ní 11 o'clock, ó lọ wọ Champions League ta lè wò nílé. Hábà, tí báyìí tọ́jú ọmọ nìyẹn ni. Ó ga o, ọmọ yẹn máa bàjẹ́ mọ́ wa lọ́wọ́ gan. Ẹ wo jàre.
Arábìnrin, kí ló ń ṣe ẹ́ náà?
Ṣayọ̀. Ṣayọ̀. Ẹ wo orun òṣì tó sùn. Olórun ìyá. Dídé jẹrí. Dídé wéwéwéwé sùn kalẹ̀. Ah ah. Lórí bóyá rí. Ẹjọ́ ẹ̀kọ́. Ṣẹ́yìn ní relé ńlẹ̀ yín tó ti ń bọ̀. Wo nice bedsheet tó fún ẹ. Ó wá ń sunrun òṣì, ó ń hanrun. Ó ṣèdí bọ̀m̀bọ̀n. Gbowó fún mi jàre, kó lọ ra card fún mi.
Ah, mummy, aago 10 ti fẹ́ẹ̀ lù, mo ò lè rí káàdì rà láago yìí.
Hey! So oge tí wá ta lé ẹ báyìí. Èmi ti wá di ẹni tó ń rán ìwọ ń ṣẹ́ tó ń sọ fún mi pé ilẹ̀ ti ṣú. Jọ kí ló kàn mí pẹ̀lú ilẹ̀ ṣú? Gbọ́gbọ́gbọ́ fún mi, kí ló ra káàdì wá fún mi. Lọ́wọ́ tẹ̀wọ́ náà ò bá jábọ́. Ó wá ń bọ̀ wá sínú ilé láì mú owó mi wá, ó tún ra káàdì wá fún mi. Sórí bí mo ṣe wù ẹ́ yìí, tí ò bá fẹ́ kí ṣìyà jẹ kí ó bù ẹ́ ní alẹ́ yìí, kó padà lọ síta kó wá owó mi wá fún mi.
Ah, mummy, ẹ jọ̀ọ́ mà, Ilẹ̀ ti ṣú.
Ilẹ̀ ti ṣú lẹ́nu tiẹ̀. Ilẹ̀ ti ṣú lẹ́nu tiẹ̀ lọ́wọ́ wọ́n.
Kí ló ń ṣẹlẹ̀?
My dear, ẹ ṣé o. Ẹ ṣé o. Ọmọdé yìí ni mo rán ní card. Mo fún ní owó pé kó lọ bá mi ra card wá. Ló wá dé ìsìn ló ní pẹ́pẹ́ sí owó tèmi sọnù. Mo dẹ̀ ní kó bọ́sítà kó lọ bá mi wá owó mi wá.
Ṣayọ̀, ń gbọ́ báwo ló ṣe jẹ́?
Mọ́mì lọ rán mi ní card. Mi ò dẹ̀ ríra. Àwọn ọkùnrin kan dẹ̀ ń lé mi bọ̀. Bí owó ṣe jábọ̀ sọnù lọ́wọ́ mi nìyẹn sà.
Ràn ní káàdì. Lálẹ́
Ẹ ṣó kéré jù ni? Àbílẹ̀ ti ṣú jù ni?
ní past 10 ló ń béèrè pé ṣílẹ̀ ti jù. Tó dẹ̀ mọ̀ bí àdúgbò yìí tún ṣe máa ń tètè dá sí. Ah, that's not fair. Eh? Ṣayọ̀, máa lọ sínú yàrá ẹ̀.
Sà, ẹ ṣé sà.
But my dear, báwo ló ṣe máa rán ọmọ yẹn káàdì ní táìmù yìí? Nígbà tó mọ̀ pé o need card látàárọ̀, tó o rán, why tó lọ jí Tinúkẹ́ káwọn méjì kan jìjọ lọ?
Ẹ ṣáà mọ̀ pé tẹ̀dẹ̀ mọ̀ pé tí ọmọ tèmi bá ti ń sùn, mi kì í láì kí máa disturb ẹ̀ rárá. Mi kì í láì kí máa dá ọrùn mọ́ lójú. Àti wípé ṣọmọdé yìí kéré jù láti dá ránṣẹ́ ni.
Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Tí ẹni tí bá happen sọmọ yẹn, kí ló fẹ́ kí n sọ fún bàbá ẹ̀? Jọ̀ọ́, má sọ mí ní orúkọ burúkú. Ṣó gbọ́? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Tí mo pé yẹn náà lè máa.
Ayédájú àwa yẹn.
Ah, Túnjí, kí ló dé? Wọ́n àti ṣe tẹ̀bà tó tó yìí.
Gàrí tẹ́ gbé sínú ke yẹn, mo rí pé ẹ fọwọ́ kan gàrí yẹn, ó dẹ̀ pọ̀ gan. Then mo gbóòórùn gàrí yẹn, ó ti fẹ́ máa bàjẹ́, òní mo wá ní kí n tẹ̀bà kékeré mà.
Eléyìí dẹ̀bà kékeré. Túnjí, kékeré lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Túnjí, ká ní báyẹn ń jẹ́ kó tó dé lé ní, o ò ní bá àkọ́kọ́ lẹ̀ náà. I don't understand. Who does that? Ah!
Màá kò ju báyìí, kékeré ni mo tẹ, in fact, gàrí yẹn ó sì pọ̀ nbẹ̀ gan mà, ó kéré gan mà.
Jọ, let it be first and the last time tó máa kitchen mi dáná. Ọkọ mi tó jẹ́ uncle ẹ̀ gan kò ń dáná ní kitchen mi. Ó gbà bó dáhùn. Wọ́n jọ rẹ̀.
Àǹtí, àǹtí. Irú ayé ò mọ̀ wá bá ṣé mi ti ṣílé wọ̀ bá torí Ọlọ́run. Ẹ̀bà kékeré wọn tún ló pọ̀ ju ẹ̀bà kékeré lé. Tó yẹ kó tó dàjì kan tí mò ń jẹ nílé, wọ́n ló. Irú kí wàá ní gbogbo ilé ìbá Ọlọ́run. Wọ́n gbé ẹ̀bà kó níwájú olú ẹ̀, ṣé kí n máa mọ ọbẹ̀ lásán ní báyìí? Àtìgbà tí mo dẹ̀ ti wọnú ilé mi ìjóúnjẹ kankan tó lálùbáríkà rí lẹ́yìn èní nìkan. Òfin àwọn olówó ilé òfin wọn ga o.
Tani? Adékọ́lá.
Bá mi.
Àdìsá.
Bá mi.
Àdìsá ńkọ́?
Àkùlé.
Ìyẹ̀rú ọlọ́fà máa jọ.
Ẹ wá sà.
Káàbọ̀.
Yes sir.
Dáadáa ló dé.
Àdúgbò bàbá.
Ẹ kú rìn.
Yes sir.
Bó o ní àgọ́ yín lọ́hùn?
Àdúgbò.
Wá ṣeun.
Ọlọ́run ṣeun. A ti ṣetán báyìí. Kí Ọlọ́run pèsè iṣẹ́ gidi ló kù.
Ọlọ́run ó pèsè iṣẹ́ alálùbáríkà. Ẹ mọ̀ pé iṣẹ́ tí èèyàn bá fi oògùn ojú ṣe tó sì náwó lórí rẹ̀, owó náà ni ó fi pa. Ọlọ́run ó pèsè iṣẹ́ gidi.
Ẹ bàbá mi, ẹ jẹ́ n wọlé kí n.
Káàbọ̀.
Ah, Daddy. Ṣé ẹ ń gbúrò àwọn àbúrò mi?
Ọ̀kan màtọ́ ni ẹ̀yìn mò ń gbúrò Adéṣayọ̀. Àmọ́ Adétúnjì òun ti sá kúrò lọ́dọ̀ àwọn Adéolú. Kódà gbogbo ìgbìyànjú Adéolú àti ìyàwó rẹ̀ láti mọ ibi tó wà, pàbó ló já sí.
Ẹ níbo gan-an ló wà pàtó?
Ó yé òun náà àtọlọ́hun. Kódà àná tó pè mí, ó kàn sọ fún mi pé òun ń ṣiṣẹ́ níbì kan ni mo ní bó gángan lọ wà. Kò sọ mọ́tò ipa fóònù.
Ẹ̀yin rẹ̀ daddy, ẹ má worry, Ọlọ́run bá wa kó sí nínú.
Àmín o, àmín o, torí pé ká ní àárọ̀ yìí ló dé báyìí ni ó rí tójú mi pọ́n kankan kan ni fún ẹkún àti gbé. Sọ mọ̀ pé wọ́n ní ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni sọnà lọ. Mo ní bí ọba tiẹ̀ lè gbọ́ òun mọ́, kọ́ máa bọ̀ á lé ilé bàbá ọmọ yìí sáà dẹ́rù bọ́ ọmọ.
Àbí?
Àwo wọ́n sá tẹ̀ lọ pààrọ̀ aṣọ rẹ, kọ́ má jẹ́ pé ní nǹkan fi kúrò náà sí ẹ lọ́kàn.
Ẹ má worry daddy.
Àmín o, àmín o, kọ́lọ́hún ó ṣe tí owó èyí padà wálé o. Èyí padà wálé o, mélòó náà ni.
Olè.
Ọmọ mi ló gbéra.
Ọmọ pẹ́, ó yá tẹ́ni o, ó yá gbé mú.
Mo sì là.
Gbé mú òjò ní jókòó jọ jókòó.
Oya jìzì oya.
Ó máa wá sílẹ̀.
Irọ́ Okay.
Ó máa wá sílẹ̀.
Jẹ́ ká wà bẹ́ẹ̀ gbà.
Ẹ má yẹ ká pariwo jù, ẹ yà kó máa ṣeré ká tó máa ṣe egúnlé dùn torí ó dàgbé ìwọ ọ̀fẹ́ ní fígọ̀ o.
Ọ̀gá mi, èmi sì ní káàṣì díẹ̀ lọ́wọ́. Ẹ ok, ṣé ká fowó sí ni?
Ẹ fowó sí.
Ká fowó sí. Ọ̀gbẹ́ni.
Ó yẹ búyọ̀ sí, ẹ búyọ̀ sí, ẹ búyọ̀ sí,
10 5 ọmọ mi.
Ẹ búyọ̀ sí.
Mo mú change mi.
Ẹ búyọ̀ sí.
Ó yá.
Ẹ búyọ̀ sí.
Ó ní yẹ.
Ọ̀gbẹ́ni Eléyìí ṣòwò kókó.
Wọ́n máa jẹ́rìí ẹ̀. Wọ́n máa jẹ́rìí ẹ̀.
Ìfẹ́ gbọ́ pọ́n ránṣẹ́ o. Ìfẹ́ gbọ́ pọ́n ránṣẹ́ o.
Èmi mo akọ play o. Ọwọ́ mi dice, ọwọ́ mi dice wa, ọwọ́ mi dice wa. Ó yá, ó yá, ó yá, ìwòrán, ìwòrán. Ìyá yìí bẹ́ẹ̀ dá dice.
Ó yá sẹ́gun.
Ẹ lè bá.
6-1 ló dà mọ́
Ẹ lè bá.
Kó wọ̀, ta ló láyà kó wọ̀?
Ó kẹ ẹrú ti bà ẹ́.
Scorpion, you dey there, I die for you. I said by Derby. Oya.
Ó ń dà. Fígọ̀ ti bọ́ lọ́wọ́
Ẹ kò jábọ́.
Onda.
Ààrẹ ń gbọ̀n.
Scorpion.
Fígọ̀ sí ń bọ̀ nìyẹn.
Scorpion.
Dáadáa ìsì.
7-7, oya. 7-7.
7-7, 7-7.
7-7.
Ó yá fi
Òkè Olúmọ ń bẹ lẹ́gbàá ọdún digbí. Yáàrí digbí.
Bàbá àjọ wà ní.
Dúró. Bí wọ́n ta bọ̀ ẹ̀. Kí ló ṣẹlẹ̀ tàrí ẹ̀ sọ ìbá rí tàbí ọ̀tá ẹ̀ tán?
Àṣelúmọ̀ ó ti débi.
Kí ló wá ṣẹlẹ̀? O fẹ́ ṣe kí ni? O fẹ́ lárí mọ́. Kò sí wàhálà. But remember, nobody go pity your mama for here o.
Ẹ̀gbọ́n, ẹ̀mí mi gbé.
Ẹ̀mí ẹ gbé. Kò sí wàhálà, ọ̀yà wọlé wá ń gbà ẹ̀ lárí mọ́.
Ilé ẹ̀jẹ̀ kó wá ta. Àmọ́ àwọn wẹ̀ láì ṣe.
Ọkọ̀ kò sí.
Gbówó lẹ̀.
Ẹ dúró, ó yá bóyá ìwà yẹn, bóyá ìwà yẹn, tó bá tún wá jẹ, tó bá tún wá jẹ bóyá ìwà yẹn, gbogbo owó tó wà mẹ́rin ní kókó.
Ẹ jẹ́ kó yẹ pé.
Ó yá kó dáìsì lé lọ́wọ́ ká kó ṣe rí ọwọ́ tiẹ̀ kó dáìsì lé lọ́wọ́.
Ó yẹ kó yẹ pé
No, ẹ dúró.
Kò sèré Saudi o.
Gbogbo ìtọ́jà ẹ sàwá ni o, kó fún padà, kó fún padà. Gbogbo yín máa padà dà báyìí.
Ká tún ṣe bẹ̀rẹ̀
Ẹ kó dùn.
Yéé, èmi ló fẹ́ kọ́kọ́.
Ó yá, ó yá, ó yá, ó yá, kò ṣeré.
Scorpion.
Kò ṣeré.
Ẹ dúró, ẹ má sọ̀rọ̀ jù.
Ó yá, iṣẹ́ yẹn.
Kò sèré Saudi, àwọn tó lọ Mẹ́kà ló ń tà wá fún ni.
Àfáàdé àbúfẹ́jọ́ Ẹnu àfà pọ̀.
Òun lélẹ̀. Ó máa wá bẹ́ẹ̀ ni, mo ló máa wá, kí lẹ sọ yìí?
Ṣé mi lè tẹ̀lé fígọ̀ ìwà ẹ̀?
Ó máa wá.
Ṣé mo lè tẹ̀lé fígọ̀ ìwà ẹ̀?
Ọ̀gbẹ́ni, o ti da mẹ́sàn-án mẹ́sàn-án.
Èmi ọmọ bólódé òkúta Àwọn bá díẹ̀ kú àtàlà lọ́rọ̀ bàbá tálíbà òbí dẹ̀kẹ́.
Egun mẹ́sàn-án ni mo ní náà.
Ó yá, ó nìyẹn.
Gbogbo yẹn ó fẹ́. Kó o bẹ́ẹ̀ mo ti làwọn náà. Wọjá, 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 wọjá.
Lọ́jọ́ Oya,
Ẹ lè bá mẹ́sàn-án yẹn.
Èmi yẹ
Ẹ lè bá sẹ̀.
Gbogbo eléyìí tó wà lẹ̀ yìí.
Kí ni ó tún lè ṣe ògbé?
Ooo.
Òkè Olúmọ dúró dìgbì, ó dúró dìgbì.
Mi tó yọjú.
Ah.
Mo tó là á.
Jáde.
Mo là á. Ó yá yá yá.
Kó jáde.
Ta ló kù, ta ló kù, ta ló kù, ta ló kù?
Kò sí wèrè aṣíwá ń bí.
Dà tó fẹ́ dà. Dà tó fẹ́ dà.
Yóò bóró dá wọn máa dàjà lè.
Owó tabolo.
Ẹyọ kan ló fi sàmì ṣá.
Owó tabolo.
Ẹ̀gbọ́n,
Owó yẹn ń dùn mí.
Àwọn tó máa dájọ́ kó Agbára rẹ̀ jù.
Dàgọ́ ló máa dàgọ́ go.
Ọ̀dẹ̀ ló ń kó gorígó wọlé.
Tó bá ti là á, tó bá là ẹ̀, ò ní jẹun lálẹ́ Ọlọ́run. Ṣó ń dáfà ni?
Ọpẹ́ mi o! Ọpẹ́ mi o!
Ọ̀gbẹ́ni wá wá wá.
Gbẹ̀mù sílẹ̀ ṣáni.
Ṣé ló fẹ́ fomi kó àlọ́ bẹ́ẹ̀ lọ?
Àná ayé ló sọ pé tó bá ti jẹ́wọ́ ẹ̀gbọ́n owó mi ni.
Kẹ́nu jọ.
Ọpẹ́ mi o! Láì gbé láì fà láì kiri pure water.
Lẹ́nu lẹ́nu lẹ́nu.
Congratulations, Mr. Kola Gbadamosi.
Thank you very much, ma.
Officially, you're now a member of this prestigious company.
Oh, thank you very much.
Inú wa dùn láti gbà yín síbi iṣẹ́ yìí because ẹ̀yin ni ẹ ṣe dáadáa jù nínú aptitude test àti interview tá a ṣe. A dẹ̀ lérò pé bí ẹ ṣe fi hàn wá tó pé ẹ wà very brilliant and intelligent, ẹ máa lè contribute quota yín láti move ilé-iṣẹ́ yìí forward.
Bẹ́ẹ̀ ni ma, mo lákòókò náà ma, mo dúpẹ́ lọ́wọ́ yín once again.
You're welcome.
Sorry, I'm assuring you that I'm going to do my best. Máa fi gbogbo ara mi ṣiṣẹ́ fún iléeṣẹ́ láti jẹ́ kí iléeṣẹ́ ní ìlọsíwájú.
We are very optimistic. All right, so ìsìn báyìí ẹ lè lọ bá HR manager. Wọ́n máa fún yín ní gbogbo nǹkan tó yẹ kí ẹ gbà, wọ́n dẹ̀ máa tọ́ yín sọ́nà lórí every other thing.
Yes, ma.
All right.
Thank you very much, ma.
You're welcome.
Yes. Daddy mi, bí miracle ló ṣe rí, bó ìṣẹ̀lẹ̀ rẹ̀ nìyẹn sir. I'm so happy.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Ah, mi ò mọ̀dí tó ṣe fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀.
Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀.
Bàbá Kọ́lá, ó ṣáàrí pé Jésù fẹ́ràn rẹ̀.
Mo sáré pé Jésù fẹ́ràn mi. A ò ṣe o bàbá, ó ṣe ẹlẹ́rù níyì o. Adékọ́lá, Ọlọ́run ṣeun.
Sir, Olúwa ṣeun.
Wọ́n ní ká fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé. Inú mi mà dùn.
Yes, sir.
Bí èèyàn bá gẹṣin nínú mi kò lè kọsẹ̀.
Olúwa ṣeun, sir.
Kọ́lá wá wo, iṣẹ́ wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bí Ọlọ́run ṣe pèsè iṣẹ́ yìí fún ẹ yìí, àdúrà mi ni pé èṣù kò ní gbà kúrò lọ́wọ́ rẹ.
Àmín, àmín.
Láti má wàá jẹ́ kí èṣù kó gbà á, o gbọdọ̀ múra takuntakun láti máa ṣe iṣẹ́ rẹ déédéé lójú méjèèjì. Mo fẹ́ kó o rántí ibi tó ti ń bá bọ̀, ibi tó bá dé àti ibi tí ò ń lọ. Ọlọ́run yóò sì wà pẹ̀lú rẹ.
Àmín. Mo fi ń dá yín lójú sà pé màá tẹra mọ́ṣẹ́ gidi. Mi ní disappoint yín bí mo ṣe máa ń sọ. Àti pé ṣe rí ẹ̀yin àtàwọn àbúrò mi, ẹ wà very important on my mind. Mi ní disappoint yín sà. Ṣé wàá rí orin kan náà wá sọ́kàn mi? Mi ò gbé wá gbà mí láyè kí n kọ́.
Kọ́ a.
Ó ní ní gbogbo ọ̀nà ẹ ṣé Ọlọ́run o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o.
Ẹ ṣé ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá.
Sorry.
Oh, Kola, báwo?
Fine. Madam, this is the file you requested for.
Okay. Ó ti parí everything.
Yes, ma'am.
Number two yẹn lèmi tiẹ̀ ní tí mo fi ní pé kò mú wá mi expect pé o ti máa ṣe tán sìn. I was expecting pé kó tó lè ṣe tán á di bí close of work lọ́la. Mr. Kola, you're really doing very good. And I want you to know that this company is highly impressed with your performance.
I appreciate that, ma'am.
But my one advice ẹ pé kó má rest on your laurels o.
Yes, ma'am.
So, The other one yẹn, bóyá wàá lọ bẹ̀rẹ̀ yẹn sìn.
Yes, ma'am. Oh, okay. All right. I'll be on my way.
Okay, you can go now.
Yes, ma'am.
Mr. Kola,
Ma?
you're looking good.
Thank you. And you too, you are not looking bad either.
Oh, thank you.
Yes. Sorry, excuse me. I'll be on my way, ma.
All right. Ibi tá a fẹ́ gbin obì sí, ó ti lálẹ́ hù síbẹ̀ fúnra ẹ̀. Aww.
Okay. Oh,
Hello, Kola.
fine, ma.
Báwo ni?
Okay, ma.
Oh, okay. You're almost. Ah, ó ti move very fast gan.
Yes, ma.
Okay, èmi ń lọ fún lunch nísìn.
Okay, ma.
I would like you to come with me.
I'm sorry, ma. I'm very okay, ma. We're okay.
Mo mọ̀ pé wà okay, jẹ́ ká jọ lọ.
Yes. Mo ti ṣe àwọn kí n tẹ́lẹ̀ ṣe tán ni.
You're almost done. Ibi tó tiẹ̀ ti dé yìí gan mi expect kó ti máa cover up this much. Okay, èmi lọ sí park. Wá bá mi bẹ̀ sí. Shut down system.
Yes, ma, I will, ma. Oh. Hello?
Hello, ẹ̀gbọ́n mi. Mo ti miss yín gan-an. Daddy sọ fún mi pé ẹ ti ríṣẹ́.
Èmi náà ti miss ẹ ṣáà o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti ríṣẹ́.
Ọlọ́run ṣe.
Láti sọ fún mi nípa owó school ẹ̀. Lágbára Ọlọ́run tí màá ti settle down tán, màá settle everything. Ṣé nọ́mbà yìí ló fi ń pè mí?
Rárá o, mo yá fóònù fi pè yín ni. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ ra fóònù kékeré kan fèmi náà. Tẹ́ bá ti lówó dáadáa.
Agbára Ọlọ́run kan, I promise you I'll get you one small phone. Ṣé ṣáà wà okay? All right, dear. I better see you later.
Ẹ ṣé.
Gbé fóònù fún mi jọ. Ṣé 1 minute tó sọ fún mi pé o fẹ́ lò látàárọ̀ lélẹ̀? Ẹ́ imagine, o ti ń lo 3 minutes lórí fóònù fún mi. Ó wá ń sọ̀rọ̀ bíi pé wọ́n ló ra kọ́ka sórí fóònù.
Má bínú.
Nonsense, dúró ẹ mú.
Má bínú, má bínú.
So, Kọ́lá.
Yes, ma.
Káàbọ̀ sí ilé mi.
Kí lẹ wí? Hey? Are you for real? Ah, I feel paradise.
Ah, here. Asọ́dún ẹ̀ pọ̀. Èwo ni paradise?
Ah, paradise ẹ rí paint ẹ̀ kó yàtọ̀ sí onígun ó ní kì í ṣe irú paint tí.
What? I take that as a compliment. O kàn ṣáà fẹ́ flatter mi ní ṣá.
Yes.
It's no problem. Come inside.
Eh, I should come inside. Ah, yes, ma. This is hey, ma.
Kola, why are you trying to be funny?
No, I'm just trying to. Hey. Oh my God. Ma. Hey. Hey. Well done. Ara ògiri náà ti jáde, wọ́n lẹ̀ mọ́ ni. No, my guys, she's quality la máa ń ṣe tí wọn. Irin yìí kì í ṣe ẹ̀hẹ́n mi sọ ọmọ tálákà. Ma, sorry ma. Yes ma.
Come with me upstairs.
No, I'll be fine. Mo ní kí n wá mi downstairs ni ma. I'll be fine. Níbi sitting room sàlẹ̀. I'll be fine. Ṣé rí irin tí mo wò tó fẹ́ yẹ lẹ́ẹ̀kan mọ́ pé kò fi bẹ́ẹ̀ pọ̀ lé àwọn ọmọ tálákà mà. Irin yẹn yàtọ̀ sí irin. Ìjọba rí ilé tán fi ṣe ilé, ó dà pé ẹ import ẹ̀ ni. Paint tó wá báyìí tó lọ sí láì straight yẹn kì í ṣe paint ìjọba wo kíní náà ó dàbí kíní. Ma?
Kola,
Yes, ma.
come with me upstairs.
But excuse me, ma. But are we going upstairs actually?
Ma? Yes, ma. Oh, I'm sorry, ma. Sorry. Sorry. Ẹ kúlẹ̀ sà. Ẹ kúlẹ̀ daddy.
Kọ́lá.
Sir?
Ẹ káàbọ̀.
Yes, sir.
Ẹ kú rìn.
Yes, sir.
Kúrò níbi iṣẹ́.
Ẹ kúlẹ̀ sà.
Wọ́n máa pẹ́ ọ díẹ̀ lẹ́nu, ṣé kò sí?
Ẹ rárá sà, èmi àti MD wa sáré jáde ni sà.
MD? Ṣé kìí ṣe ọmọbìnrin tó ní bàbá rẹ̀ jogún iléeṣẹ́ yín fún yẹn ní MD yín?
Exactly, sir. Òun ni ẹ máa wo ọmọbìnrin yẹn, ó fẹ́ràn mi jù, ó pọ̀ jù.
Ṣé kìí ṣe pé bí mo ṣe ń ro lọ́kàn ló ń lọ?
Ẹ ṣe ń rò. Ṣé ṣe dẹ́rù tí mò ń gbọ́ lọ́kàn yín pì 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 pé bóyá èmi àti ẹ̀yin wọlé jáde?
Èmi ò tiẹ̀ wá rò lọ bẹ́ẹ̀.
Mò ń gbọ́ bẹ́ẹ̀ ṣe rò ní ó ń jáde sí mi létí. Bóyá èmi àti ẹ̀yin jọ ń ṣe wọléwọ̀de.
Àmọ́ tó bá wà rí bẹ́ẹ̀ náà, ọpẹ́ ní fọlọ́run.
Adúpẹ́.
Ẹ̀ sá sọ ọ ṣe. Sọ mọ̀ pé ibi téèyàn bá lóhun ó gbin obì sí, tóbi bá ti lálẹ́ òun bẹ́ẹ̀, kò sí nǹkan tó kù mọ́ ju kọ́ máa roko mọ́ lọ.
Kí n ro sí dáadáa.
Gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe, ó lè tètè pápá kó dé téèyàn bá pẹ́ lórí ìgbọ̀nsẹ̀, èsì kì í ṣe ọba yẹn ń bẹ̀ o.
Kọ́tà má lọ fa meningitis.
Ọlọ́run ó fà á ṣe o.
Ṣe bàbá.
Ò ní ṣàṣetì o.
Bàbá kọ́lí.
Ọlá lọ mi ń wọlé lọ.
Bàbá kọ́lí. Ìwé ìwé kọ́lẹ̀ kàdé tẹ́bí sùn.
No na do me na chop, mo know wetin dey do for here.
Gbogbo èèyàn ro jẹ kékèké, ó ra tiẹ̀ bí kò kú ni.
Wá, kí ló kún tiẹ̀ ń bẹ̀ náà? Ṣé bí ṣe wẹ́ẹ̀ ló ṣe, ṣé inú gẹ̀rẹ́ mọ́ nínú?
Owó tèmi oúnjẹ mo fi máa ń jẹ. Mo bá dẹ̀ mo lè fi ṣe.
Má dà lóhùn, ó ti tó, ìwọ náà máa bínú tán nìyẹn. Don't do, don't do.
Kúkú ní kọ́ bẹ́ẹ̀ bù sẹ́yìn ẹ̀.
Èsì rẹ̀ kàn bá ríṣù máa múlé.
Olúmọ.
Bá ríṣù máa múlé.
Ẹ̀kọ́ ńkọ́.
Ilẹ̀ kí ló kún ẹ báyìí?
Olúmọ ń lu wa, ìrókùtà máa lẹ́mọ́ máa jẹ́.
Bẹ́ẹ̀ mu finance.
Pure water boy.
Ẹ̀gbọ́n ńlá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ rà sà. Ẹ sà, ẹjọ́ sà, ebi ń pa mí ní sà, ẹjọ́ ẹ̀dẹ̀ ló ń jẹ fún mi sà.
O mọ̀ tán mọ́nàmọ́ná. No, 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 máa ń sọ̀tọ̀ mọ́nàmọ́ná. Ilẹ̀ náà. Pure water boy.
Ẹ̀gbọ́n.
You wan chop abi?
Ẹ sà.
Ẹ no wahala. You ní rice? Ẹ jọ. Ẹ máa fún ní rice ₦50 àti ẹran ₦50 kó jẹ́ kó get out.
Ah, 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 Scorpion bàbá, ẹ jọ ṣe tí ẹ bá máa ṣoore, ẹ jẹ́ ká ṣoore ká ṣe tán sà. Rice ₦50 pẹ̀lú ẹran yẹn kan kò lè ká kankan sà. Gbogbo àwọn ejonú yẹn wọ́n máa dùgbà mọ́ra wọn lọ́wọ́ ni sà. Ẹ jọ, ẹ jẹ́ kó bá mi fi spaghetti kí wọ́n dẹ̀ fẹ́ wá sí pẹ̀lú ẹyin, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run sà.
Ó dẹ̀ ní sáfàní.
Àǹfààní yẹn gan ni kò ní ṣe.
Wọ́n fẹ́ jẹ yín, ṣé o lè yé ẹyin tó fẹ́ jẹ?
Báwo mi kì í ṣàdìyẹ, ẹ jọ.
You dey craze.
Ọmọ iṣẹ́ mo ní kó fún ẹ lóúnjẹ, wọ́n sọ fún mi pé ìwọ fẹ́ jẹ gíní. Are you crazy? In fact, oh, jẹ́ get out.
Scorpion, are you call
Get out, I know, I know, I know. I know.
Are you O fẹ́ jẹun kán bẹ́ẹ̀ ẹran sí nǹkan kan.
Mo mọ ohun tí mo like ẹ.
O láìkí
Tinú ẹran, tinú ẹran.
Ìwé ìfun ẹ̀dọ̀ ṣákì pọ̀nmọ́ tó láta tí ata ṣe sáàrin ẹ̀ dáadáa.
Àbíkẹ́ roundabout.
Nísùrù kó wá fi bíi díríǹkì méjì kó fi.
Ani Pure water boy.
Wọ́n bẹ gbé sí kó. O dẹ̀ ní ṣe oríire. Owó tó jẹ́ ibi tẹ́tẹ́ tá a play njọ ètò ní ká filẹ̀ tó wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ.
Láàmì ó la destiny mi.
O ti ná tán.
Ẹ̀gbọ́n gbẹmọ̀ yín náà gbọ́ kẹtẹ sọ pé owó ọjọ́ yẹn bùkátà pọ̀ lọ́rùn mi gan-an. Àmọ́ mo ti send owó sábúrò mi. Ẹ dẹ̀ mọ̀ jíjẹ mímu tèmi náà orí bákan sà, gbogbo ẹ̀ ló ti tán sà.
Ok, ẹ ó mọ̀ kó tó bá ṣẹlẹ̀. Àwa ṣiṣẹ́ ká tó rówó ni, àbí kí ló ní mo sọ, ọ̀gá mi?
Iṣẹ́ gidi.
À ń ṣiṣẹ́ orí tébù àwọn èrí bóyá fresh.
Iṣẹ́ tèmi, gbogbo iṣẹ́ tèmi, oúnjẹ máa fi ń jẹ.
Now tó bá fẹ́ jẹun yẹn o,
Oúnjẹ ni.
In fact,
tó bá fẹ́ jẹun yẹn o, àwa ṣiṣẹ́ gangan ni. Bóyá máa dọ̀bálẹ̀ kó máa 21.
21 times. Walex, Walex, má kà á fún 21 jẹ́ kó pé.
Oya 21.
Má kà á fún wọn. Má 21.
Ó ṣe ní kọ́ fi kíní iwájú ẹran báyìí náà síbẹ̀.
Kí ni?
Ayan, ayan.
Ayan, omi mi yìí mà lè dáyà já yẹn.
Àwọn lórí bàbá. Sorry, sorry.
Ilé alárùbáríkà láyẹn wà àtàwọn èkúté ló ń gbòòrò wọn yẹn kéékèèké.
Bẹ́ẹ̀ni.
Ilé alárùbáríkà níbi wọ́n bá ti ń rí jẹ tí wọ́n ń rí ọgbọ́n táwọn èèyàn máa ń pè áyán máa dẹ́kù ni.
Tọ́ ti ń rí mu.
Ilé alárùbáríkà ni. Jókòó.
I'm okay like this.
Jókòó, jókòó, jókòó.
Actually, something is smelling here.
Sorry about
Nǹkan kan ń rùn.
Ó ní kankan rún.
Kí ni ẹ̀bà ni gàrí tó bá kan tá a bá ṣe fi tẹ̀bà tán bẹ́ẹ̀ ni bí máa ta sánsán jáde ni. Lọ́rùn àmì ta sánsán.
No, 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 kò rùn bí oúnjẹ. The smell is actually very unpleasant.
Àwọn ikú wọn ni a sì ló
Bá mi, ṣé wọ́n ti dá àtàwọn ti bí?
àwọn tí ní káwọn ọmọ lọ dáná wọn wà lè má rìn jìnnà àti pé wọn ò tiẹ̀ rìn jìnnà atẹ́gùn ni ó gbé wá kì í ṣe pé tó wà nítòsí atẹ́gùn ló gbé wá kì í ṣe tòsí.
Sorry, sis. Please,
Jókòó.
It's okay. No, I'm okay like this, please.
be seated, please.
Jókòó, jókòó, ilé ni ilé ẹ̀.
Oh, no, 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 no. Darling, come on, sit.
Níbi tó wà yìí náà ilẹ̀ ìdẹ̀ra ni ọkọ rẹ tiẹ̀ máa ròyìn ẹ dáadáa ó ṣe wọn kú tọ́jú mi.
Come on, sit down, darling.
Gbogbo bó ṣe máa ràn ẹ́ lọ́wọ́ ní máa sọ fún mi Ọlọ́run máa bá mi gbé wọn náà lọ́wọ́ sókè ò ní jábọ́ ò ní mẹ́hẹ.
Àmín. Àmín. Àmín.
Thank you, sir. It's nothing. Nǹkan kékeré nìyẹn.
Kí ni ká wá fi tiẹ̀ lálejò báyìí wo lọ gé iṣu ewùrà sínú ọ̀nẹ́.
No, sir. Thank you. Mo wà okay. Mo wà okay gan. Actually, mo ti fẹ́ máa lọ.
Àwa.
Kí ló dé? Iṣu ewùrà.
No, kò ní pẹ́ jiná.
Mo ní meeting, mo ní meeting.
Bàbá, ṣé àwọn ìjú.
Iṣu ewùrà ni kì í ṣe ohun tí ọ̀pẹ tí ó fi jiná tí wọ́n sì bẹ bùkẹ́tẹ́ sẹ́rí rẹ̀ tọ́ jẹun tọ́ jẹ tọ́ tètè máa lọ.
Bí mo ṣe débí báyìí náà nìyẹn. Àwọn client wa call pé mo máa ní meeting and it's a very important meeting. In fact, I have to leave now.
Oh, baby, come on, you didn't tell me you have a meeting.
I'm sorry. Máa wá kí yín next time. Okay, wá sí ọ̀dọ̀ mi.
Bàbá, oh,
Ó lè mú wọn wá kí mi.
Kọ́ má pẹ́ tó fi máa darí síntọ́nà kọ́ má pẹ́ tó fi máa darí wa o.
bàbá, ẹ jẹ́ kí n sinmi, ẹ jẹ́ kí n sinmi. Mo ń sọ fún yín, ẹ̀yin náà ẹ máa gbé gbọ̀nsẹ̀ yín, ẹ máa gbé gbọ̀nsẹ̀ kú o.
Jẹ́jú ọ̀nà ìjìn atẹ́gùn ló gbé wá.
Ṣé ọ̀rọ̀ adé fi gbogbo gbọ̀nsẹ̀ ṣé atẹ́gùn ti gbé lọ ni? Ẹ máa gbé gbọ̀nsẹ̀ yín kúrò bẹ́yìn máa ń sùn.
Ti gbọ́, a ti gbọ́.
Mọ́mí ẹ jọ̀ọ́ mà, mọ́mí ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, mọ́mí ẹ jọ̀ọ́ mà.
Ìwọ ń bẹ̀ mí pé kí n má bínú. Ò ń bẹ̀ mí kí n má bínú. Ojú mi ní aṣọ. Ṣé o mọ iye tí mo ra aṣọ yìí ni? London mo ti get material, mo dẹ̀ mọ̀ nǹkan tó take me. Ó wá jó mi láṣọ, wá bẹ̀ mí pé kí n má bínú. Ṣé orí nǹkan tí máa ṣe fún ẹ ní èní? Ní ayé ẹ̀. Ó fẹ́ nu ẹ̀ pàdé mi.
Mọ́mí ẹ má bínú, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, mọ́mí ẹ jọ̀ọ́ mà, mọ́mí ẹ jọ̀ọ́, mọ́mí ẹ jọ̀ọ́ mà,
Ọ̀sìkìlọ̀ kí mo sọ lẹ́nu yẹn. Ò ń pè mí ní mọ́mì. Má mọ́mì mi rárá. Mo mọ iye ọmọ tí mo bí. Mo mọ ọmọ gidi tí mo bí. Ò ń pè mí ní mọ́mì. Mo mọ̀ nǹkan tí máa ṣe fún ẹ, má worry. Sórí ayọ̀ yẹn, èmi náà wá mu. Màá fi ba yí ẹ jẹ́, wàá mọ bó ṣe ń rí.
Ẹ jọ̀ọ́.
Ìwọ ọmọ ọmọ ìwọ ọmọ wò. Ah! Ah!
Mummy, ẹ fi wèrè sílẹ̀. Ẹ́ ṣe mo pálá kó bá lọ́mọ yìí tí daddy bá dé sí tó bá rojọ́ fún daddy, òun náà ni daddy máa support. Àti pé èmi dẹ̀ fẹ́ gba owó oorun lọ́wọ́ daddy lálẹ́. Tó bá dẹ̀ fi lè sọ fún daddy báyìí sí, daddy ò ní fún mi lówó oorun mọ́.
Ah! Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Ojọ́lá ọmọ gidi, ọmọ alálùbáríkà tó gbà ẹ́ lọ́wọ́ mi ní èní. Mi bá fi lúlù bàtì ẹ jẹ́ ọmọ jàtijàti ọmọ òṣì yìí. Ọmọ rádaràda ẹ̀ kó gbàṣọ. Kó jáde síta fún mi. Get out! Bọ́sà kọ́ mi kókó site mi. Get out! Nonsense.
Mummy, ẹ wọ́n tí wọ́n ti wọ́n tiẹ̀. Mo lọ́ọ̀bẹ̀ ni. Ìdírí òṣì.
Ọ̀gá mi, ọ̀gá mi.
Ìwọ tún ni ọ̀gá mi, ọ̀gá mi.
Ọ̀gá bọ̀ fọ́gà láyé ni.
Káì jàre, kí ni tí mo gbogbo yẹn? Lẹ́yìn tá a ti tún ṣe marriage tó tún ṣe ń sọ ọ̀gá mi.
Ọ̀rọ̀ orí pápá ni kì í ṣọ̀gá. Àwọn ní ọ́fíìsì mi máa ń káwọ́ sẹ́yìn máa ní, "This is the file ma." Màá tún fi màá sí. Àwọn níbí kò sí mà.
Kọ́lá Kai, gbogbo yẹn gan ní láti stop. Mo ti dìyàwó ẹ̀ ń sìn ẹ̀ náà.
Jọ àwọn kankan ní kan rú mi lójú. Mo rí èbó níjọ́ wedding wa. Wọ́n wọ mọ́tò wa ni àbí plane?
Kọ́lá, ṣé òyìnbó tó wá láti Sweden máa wọ mọ́tò wá?
Sweden ló ti wá. Mo ń sọ náà, imú iye obìnrin yẹn, imú ẹ̀ gùn ju ti èyí tọkùnrin yẹn lọ. Àwọn Sweden mú wọn máa ń gùn.
Kọ́lá.
Wèyí, wèyí, àwọn mi sì set. Ìkúlẹ̀ abiyamọ. Èmi nìkan mo ní gbogbo ilé.
Ṣé wọ́n pé gbogbo nǹkan tó máa ń ṣe tó kàn attract ẹ̀ sí mi náà lélẹ̀, ó máa ń pa mí lẹ́rìn gan.
Ọlọ́run ló fi rán mi. Ọlọ́run ló fi ẹ wá. Bó ní ti ọmọ Dangote ti
Èmi àti ẹjọ́ lọ sí yunifásítì ní Massachusetts nínú ọ̀rẹ́ mi ni.
Ah, Massachusetts yẹn. Irú orúkọ yẹn tí ẹ bá pè ní family house wa, baálẹ̀ wa lè kú. Orúkọ yẹn tóbi, Massachusetts.
You're just so funny.
But má jẹ́ kí n forget. Ìwà àti irú ọmọ Dangote yẹn, Lọ sí school, o ò fẹ́. Ó wá jẹ́ pé èmi ọmọ bàbá tó ń jí.
Oh gosh. Kola, I love you like that. Wọ́n lè pọ̀.
Pẹ̀lú tó ń jí.
Oh, Kọ́lá, gbogbo àwọn kan tó máa ṣe tó máa scatter brain mi náà ni. Mo mọ̀ bọ́ jẹ́ kí sáré lọ tiẹ̀ freshen up kí mi ti fọ make up mi.
Máa fọ kò ní jẹ́ kó dùn tó bá ti fọyọ́ àìfọ yẹn gan tó bá ti fọ kò ní dùn mọ́ fọ́ kí ni yáà. Bójú bójú. My dear, mo fẹ́ máa lọ jàre.
Kọ́lá, hold on. Kí range ló mú dání ẹ̀ náà?
Ẹ ò ní worry.
Ah, ò ní lè gbé. Òun ni mo fẹ́ gbé jáde.
A ti sọ kí ni àtàlẹ́ àná náà, so why you doing this?
Òun ni mo fẹ́ gbé jáde. Drop ẹ̀.
Kò sí no problem. Bless you, bless you. Jẹ́ kí n gbé ti àkúrà náà.
Wo Kọ́lá, má pè mí lẹ́mìí náà. O ò lè gbé yẹn náà.
Ó fẹ́ gbé méjèèjì jáde ni.
Mo fẹ́ fi yẹn rányàn níṣẹ́. O ò lè gbé yẹn. Ah. Ah. Gbà gbà. Lọ yẹn.
Kí pick up pick up yìí.
Yeah, òun ni.
Ẹ̀mi sọ pé mo fẹ́ kó block lọ sáìtì.
Mo mọ̀. Ṣebí family party yín ló ń lọ? Mẹ́ẹ̀ mélòó nínú àwọn family ẹ̀ náà ló ń gbé mọ́tò bọ̀?
Irọ́ mi fi pick up kó àwọn family àwọn kan ti wọ kóró pé wọ́n ti lọ already.
Ẹ̀hẹ́n, ṣo fẹ́ gbọ́mọ ni?
Àwọn ọlọ́mọ jèrè ṣùgbọ́n mo.
Ẹ̀hẹ́n.
Bọ́ bí mo ṣe múra yìí.
I know you can handle it.
Anyway, I can handle it, but tí ìbá ní kí wọ́n fà ó máa ń wà bákan.
Tí ò bá dẹ̀ pí ẹ̀, either kò bọ́ aṣọ ẹ̀ or kò wá another means of transportation.
No, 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 it's okay. Mi kàn ní wind up ní ọ̀pẹ́ kò ti fi gbára ní èsì. Màá manage ẹ̀.
Better.
Mi ní wind up. Àti kí mo táwọn jáàkì ẹ̀ wà náà anyway. Lọ́mọ ẹ̀kí táyà gbòjà. Dìbò.
Hello, daddy mi.
Hello, Ṣayọ̀.
Ẹ wo, ibi báyìí ti sú mi o. Ìyàwó Uncle Yomi ti fi ayé sú mi. Nínà ni lójoojúmọ́. Kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ọ́n ṣe lójú wọn.
Ṣayọ̀,
Bá mi.
sùúrù ni o máa ní o. Ṣé o ti gbọ́?
Bẹ́ẹ̀ni sà. Ṣùgbọ́n ó yẹ kí n ti wà ní school. Ọjọ́ ń lọ.
Ẹ̀ẹ́n, ó yé mi. Nípa ti ọ̀rọ̀ square, màá wá nǹkan ṣe sí i. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́dẹ ni níbì kan. Màá bá ọ̀gá mi sọ̀rọ̀ kí wọ́n jẹ́ kí n máa ṣiṣẹ́ lóru, kí n máa tún lè rí owó tó pọ̀ díẹ̀ sí i. Fún mi ní oṣù 2.
Mo ti bọ́ sà. Àmín, àmín sà. Ó dàbọ̀ sà.
Yorùbá òkín.
Ẹ pẹ̀lẹ́ sà. Mo máa ní kán wá fún yín lábẹ́rẹ́ tó máa jẹ́ kí pains yẹn kó relieve yín.
Eh, eh, oh my God. Ah! Sorry, doctor. Please, will he be fine, please?
Just take it easy. It will be fine.
Okay, I will. I will, thank you.
All we need to do is to operate this leg.
Please do, please.
And you know we didn't have the luxury of the time.
So you have to follow me to my office now. So màá lè sọ àwọn necessary things that I need fún yín.
Sure, I will.
It's okay.
I will.
I will just take over.
Adékọ́lá Àdìsá, dákun, gbogbo ohun tó bá lè ṣe tí ń fi gbádùn, dákun tètè bá mi ṣe.
Baba? I will, sir.
Mo fún ọ
Please, take good care of my father for me. Please.
Thank you.
Please.
Ẹ pẹ̀lẹ́ sir.
Bàbá, sorry, ìwọ ni mò ń dúró dè tẹ́lẹ̀.
Okay.
Yeah, mo kó bá mi sign portion tẹ̀ bí check so that màá sáré lọ cash ẹ̀ tí máa ń lọ. I need the money. Yeah.
All right.
Yeah. I'm sorry, sign so that I need the bank, please.
Ah.
It's too late.
Kọ́lá,
Yep.
₦500,000.
Yes. I'm signing.
Kọ́lá, kò yẹ kó jẹ́ wọ̀ náà.
How?
Check ₦500,000 ló kàn mú fún mi pé kí n sign just like that.
So that to buy sign portion there, I will cash this money.
Ah, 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 Kọ́lá, Kọ́lá. Kò yẹ kó jẹ́ wọ̀ náà, ìwọ.
Ṣé o kò fẹ́ fowó yẹn ṣe?
Ah. Hey.
Oh, but daddy, because of operation daddy now, I need it. It's very urgent.
Ìgbà náà wà ń kọ́ Kọ́lá. Báwo ni pé daddy ẹ sick ṣe kàn mí? Kò kàn mí náà. Ah, Kọ́lá, I'm sorry.
So,
Mi ní lè sign check yìí. Ah, mi ní jẹ́ kó ṣe nǹkan tó máa affect wa náà. ₦500,000 for what? Just like that. Gbàgbàgbàgbàgbàgbà. Ah.
come on, mo ní kíní impossible ni, it's my father.
Okay, Kọ́lá. Ìjọ́ wo ni o rí any of my family members kan wọ bíbá ìwà kan sọ pé àwọn need any financial assistance? It's not done. Ṣé daddy tiẹ̀ ò ní savings ni?
Uh-uh, come on, come on, watch it, watch it. Daddy mi là ń sọ̀rọ̀ nípa yìí.
So, ìwọ ló bring ọ̀rọ̀ wọn up tèmi náà fi ń dárúkọ wọn náà. Tó bá sọ̀rọ̀ wọn mi ní dárúkọ wọn. Báwo ló ṣe máa gbé extended family budget ti àwọn family ẹ̀ wá sí nuclear family budget wa? Things are not done that way. It's not proper. Okay, ìwọ náà máa wọ nǹkan tó ń sọ nísìn. Ṣé o mọ̀ pé olówó kan láàrin òtòṣì mẹ́fà bí òtòṣì náà ni? Yeah. Ṣé ìwọ ò mọ̀ pé gbogbo àwọn olówó tó ń rí yẹn kì í ṣe everybody tó wọ́n bá wọn fún assistance ni wọ́n help? O feel pé tó bá bẹ̀rẹ̀ sí máa fún wọn ní nǹkan bẹ́ẹ̀ yẹn, o feel pé wàá ṣì wà báyìí náà. No, kò lè pay ẹ̀ náà. Ó mọ irú position tí mo ti bá ẹ. Mo wá clean ẹ up tán nísìnyí, o ti wá sáré gbàgbé. O mọ̀ pé tí o bá help wọn bẹ́ẹ̀, wọ́n máa kó ṣìtì, wọ́n máa kó ràn ẹ́. Tó má dẹ̀ ti kó ràn ẹ́, bákan bákan, ó máa affect èmi náà. Kọ́lá, I expect you to use your brain. Because intelligence ẹ ó wà lára nǹkan tí ó fi wù mí. That was a major attraction. So don't lose it. Ọlọ́run fún wa ní brain yìí láti máa fi ronú ni. Ronú ẹ̀ dáadáa, think. Ah.
Okay.
Ah, Kọ́lá, it's not done o.
Hmm? So what you're telling me now is, oh, it's sign, right?
No, I will not. For your own good. It's not proper.
Let's go.
It's not proper. Mi ní máa wọ ẹ kó kí n jẹ́ kó ń rìn ẹ. Tó wá ń rìn ẹ, èmi náà ló ń padà bọ̀ wá bá.
Thank you very much.
Yeah, you're welcome. Thanks for your understanding. Better. Ah.
Daddy mi, ẹ pẹ̀lẹ́ sà.
Daddy, ẹ pẹ̀lẹ́. But kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí báyìí?
Ẹ Adéṣayọ̀, ìwọ tún pe nọ́mbà Kọ́lá wò, bóyá yóò gbé pè tiẹ̀.
Ṣùgbọ́n
Ẹ pẹ̀lẹ́ daddy, ẹ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
daddy mi, wọn ò gbé e.
Adékọ́lá ò tiẹ̀ wá yé mi mọ́ rárá. Ṣé pé Adékọ́lá lè rí ìpè mi bàbá rẹ̀ kó má gbé? Àtúnrán yàn lọlé rẹ̀, wọ́n lọ travel. Ah, èmi àti Kọ́lá àjọ sọ báyìí o. Àjọ sọ báyìí.
Daddy, bóyá kí n lọ gba fóònù ìyá Ṣọlá, bóyá wọ́n máa gbé call ẹni tí wọn ò mọ̀, àbí?
Oh, I think that will be better. Let's do that, please. Oya, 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 oya.
Jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ, best thing tá a lè ṣe nìyẹn.
Adétúnjì.
Daddy.
Ipò tó bá mi yìí, ó mà ṣe o. Ṣùgbọ́n wọ́n ní bá ti ní là kó ni. Irú irun tí wọ́n tún lọ ṣe sórí yìí, táwọn ọlọ́pàá bá tún rí ẹ ń gbòòrò tán tó lé ẹ mú báyìí tí wọ́n lọ wà lára àwọn ọmọ jàǹdùkú, kí látúnṣe sí i?
Ẹ wò daddy, ẹ fi irun kalẹ̀. Irun àwọn nǹkan tó wà, nǹkan tó jẹ́ gbàlódé lélẹ̀ báyìí. Ẹsẹ̀ yín ni kẹ́ jẹ́ ká mójútó. Irun ṣe tú, ó ṣe gé, ẹsẹ̀ yín kò gbò, kí la fẹ́ ṣe sí sí daddy?
Ẹsẹ̀ náà ò jìnnà, ẹsẹ̀ yìí náà ò jìnnà, adé tẹ̀sẹ̀ kú.
Daddy mi. Ah, ó ti ń ring. Ẹ jẹ́ kí n gbé sí speaker.
Hello?
Ah, hello, Adékọ́lá. Adékọ́lá Àdìsá ọmọ Gbàdámọ́sí. Ah, tí wọ́n bá máa sọ pé omi ní ọ̀sẹ̀ ẹja jiyàn, èèyàn máa jiyàn. Ṣé pé o lè rí ìpè mi bàbá rẹ kó o sì má fèsì sí pè mí, tó sì mọ irú òpó tó fi mí lẹ̀ sí nílé ìwòsàn. Adékọ́lá, àtúnràn yàn lọ ilé ẹ̀, wọ́n lò sí nílé pò tún rìnrìn àjò. Wọ́n ti lé mi jáde kúrò nílé ìwòsàn o. Kódà wọ́n tán jẹ wọ́n lówó. Ẹ̀yìn, ah, wò Kọ́lá, àjọsọ báyìí. Jójúmọ́ lẹ́sẹ̀ mi ló ń rà sí, ló ń rà sí nígbà tá a rówó tọ́jú rẹ̀. Àjọsọ báyìí Kọ́lá o. Alo, alo. Ó ti pa.
Bọ̀dá mi tún kú, wọ́n tún láyà láyà, wọ́n tún pa fóònù mọ́ yín létí.
Daddy.
Àbí kí ni gbogbo eléyìí báyìí?
Pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ bá mi.
Kí ló ń ṣe wọ́n báyìí náà?
Bá mi, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ daddy.
Adékọ́lá, pa fóònù mọ́ mi létí.
Daddy, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ máa yí eléyìí dá.
Àmín, àmín. Daddy, ẹ pẹ̀lẹ́ sà.
Pẹ̀lẹ́ daddy. Ẹ pẹ̀lẹ́ daddy, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ daddy. Ẹ pẹ̀lẹ́
Ah.
daddy.
Daddy. Daddy.
Daddy.
Daddy.
Ha! Daddy!
Daddy.
Daddy!
Daddy.
Ah! Daddy! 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 Daddy!
Hello? Ọmọ èrè mi. Sorry, kí ló pe orúkọ ẹ̀? Túnjí. Màá ti mọ̀ rí náà. Màá fẹ́ mọ̀ náà. But let me see bóyá Túnjí tí mo mọ̀ ni. Yẹ kó wọlé. Yẹ kó wọlé. All right. Hey. Túnjí. Stand up. Dìde. Ah ah. This is an office. Ṣé mo ti ní kó jókòó kó tó jókòó ni?
Lọ́fíìsì bọ̀dá mi.
Ṣé grandfather ẹ̀ mo fi ipò wa? Ó mú apá aṣọ méjì oró rẹ̀ sókè bẹ́ẹ̀ tó ń kiri ìrèké. Ah ah. Tàtúkọ̀ ẹ̀. Kìrẹ́yìn náà fi bẹ́ẹ̀ yá tiẹ̀. Anyway, wá ṣé ọ́fíìsì ni wọ́n bọ̀ tó mú apá aṣọ méjì tó ró lẹ̀bẹ̀ tó ń kiri ìrèké yìí?
Ṣé òfin ọ́fíìsì yín pọ̀ tó lè ní?
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Mo ní ìdòwò ni.
Ẹ lọ sí CBN.
Mi ì mọ̀yán bẹ́ẹ̀.
Ẹ lè fọ́ fẹ́ǹsì wọlé.
Àánú ẹ̀gbọ́n mi tí mo dẹ̀ mọ̀ máa bá.
Now listen, listen, please. Kí ni mo fẹ́ fowó ṣe gan-an?
Actually, Ṣayọ̀ ló sọ pé òun fẹ́ padà sí school.
Okay.
Kò dẹ̀ sówó tá a máa fi sanwó school.
Okay.
Mo dẹ̀ rò pé ẹ ti promise wa tẹ́lẹ̀. Ẹni tẹ́ bá ti ń ṣiṣẹ́ tó owó gidi bá ti wà lọ́wọ́ yín, ẹ máa tọ́jú wa. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ajé ti jí sí lọ́wọ́ ńsìn. So ìyẹn ló jẹ́ kí wọ́n bá yín kẹ́ lè pump owó fún wa.
Ẹ ti lọ Google ẹ̀, wọ́n ti lọ́wọ́ mi jí ṣáájú àbí?
À ń gbúròó.
Ẹ ń gbúròó. You must be stupid. Èmi mo kó bá yín, ṣé èmi kẹ́ máa lọ sí school ni? Kí ló wá ẹ lẹ́nu? Ṣé èmi kẹ́ máa lọ sí school ni?
Ẹ̀gbọ́n mi sọ́rí o, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ó ń ṣe bákan sá o.
Ìbílẹ̀ torí o pé.
Àánú mi dẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ṣé ẹ̀yin ti gbàgbé pé torí kẹ́yìn lè ṣàṣeyọrí lórí education yín ni daddy fi ní ká step down fún yín?
Ẹ̀yin wẹ́ fù.
A dẹ̀ step down fún yín kẹ́yìn lè ṣàṣeyọrí, ẹ ti ṣàṣeyọrí nsìn. So bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ó ń rí bákan o, bẹ́ẹ̀ ṣe fẹ́ máa sọ adáláìmọ̀ ṣe yìí.
Pé ọpọlọ mi yòrò sọ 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 kalẹ̀.
You must be stupid. Now listen, tó o bá ní nǹkan gidi tó fẹ́ sọ, get out. I'm very very busy. Àti pé táwọn client wa bá wọlé tán bá rí ẹ báyìí, ó dangerous, wọ́n á sá padà.
Ó mà ga ọ. Ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ẹni àpọ́nlé ni mo pè yín tẹ́lẹ̀ o. Ọlọ́ọ̀ bá ń gbọ́.
Ara ń fún mi náà.
As a matter of fact sef, ẹ̀gbọ́n mi, ẹ wà ókè o. Ọlọ́run, ẹni ẹ̀tẹ́ gidi ni yín, ẹni yẹ̀yẹ́ ni yín. Ẹjọ́ kílẹ̀ ń gbé tẹ̀ ń gbé gan-an. Àwọn àbúrò step down fún yín kẹ́yìn lè ṣoríire, àgbàdúrà fún yín. Agbálégbàtà kẹ́yìn lè ṣoríire ti ṣoríire ń sìn torí pé wà nínú kúbíkù kékeré kan tẹ̀fẹ́ máa ṣakọ. Ṣé tí lówó tó Dangote ni?
Túnjí, tó bá pẹ́ ń bí, security máa gbé ẹ. Ọ̀gẹ́ mo sọ pé mo mọ̀ ẹ́ díẹ̀, mi mọ̀ ẹ́ dáadáa o. No worry, no worry, máa ju ẹ lójú.
Ok, ẹ wo ipa kátàn tó máa kó wa fún wa.
Tó máa gbé.
Ẹni tó jẹ́ pé sẹ́kẹ́tì kan lè fẹ́ pé àbí ta ló máa kó wa.
Ẹ̀wọ̀n mo fẹ́ pè fún ẹ. Hello Musa. Ọ̀daràn kan wọ ọ̀daràn kan.
Ẹ̀gbọ́n, kí ló ń ṣe yín kẹ́ tó máa pe Musa? Ayé Musa fẹ́ báyìí, kí ló ń ṣe yín ẹ̀gbọ́n? Àníkẹ́ mú wá káàbúrò yín lọ sí school, ẹ̀ ń pe Musa. Musa wà mẹ́gbàá tó ní káàbúrò dúró fún yín ni.
Túnjí, Túnjí, farabalẹ̀ jẹ́ kí n gbé security fún ẹ.
Ẹ má fóònù eléegun tẹ máa dá ká lọ ta ní gbòòrò ayé. Kí ló ń ṣe ẹ̀gbọ́n ìmẹ̀? Olóṣì ní í ṣá.
Túnjí jáde. Túnjí, Túnjí.
Ẹ̀gbọ́n mi Scorpion, àlàyé tó ń gé gbogbo àwọn ọmọ tí kò gbọ́rọ̀ jẹ́ street tambolo gbẹ̀mù. Ẹ wo ẹ̀gbọ́n mi bí ṣe wà, orí mi ò fẹ́ pé mọ́ Ọlọ́run. Àpò mi gan-an gbogbo ẹ̀ ṣe ló gbẹ, ẹnu gbẹ. Ṣẹlẹ̀ mọ́ pé tí àpò tí kọ̀ọ̀kan bá wà náà ẹgbàá yẹn ló máa ń nà straight, ló máa ń yọ shape. Bí ṣe wà, ọ̀pọ̀ gbà ni mo ti lálàá pé mo kàn náwó lójú oorun ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, mo fẹ́ lówó real life, mo nídìí owó ẹ̀gbọ́n.
Mo fẹ́ lówó.
Ẹni ẹ̀gbọ́n.
Wókè, ó yá mówó. Àṣì.
Ẹ̀gbọ́n mi láìpẹ́ ṣe máa ń fi hàn pa gbogbo ìgbà ṣe pé mo kàn ń ṣe ni ẹ̀gbọ́n, mo ṣeré náà. A ní mo fẹ́ lówó, mo nídìí owó gan ẹ̀gbọ́n mi, gbígbé ayé tí mo ń gbé kò tẹ́tí tẹ́ mi lọ́rùn rárá ẹ̀gbọ́n.
Ta ló ń bèlè ìṣeré? Ṣé o gbowó dùn rí bẹ́ẹ̀ yẹn ni? Tá a bá jáde lóru, ta lọ hustle, ta lọ mọ as e dey go for street. Wá wáyé báyìí, wọ́n máa sónú wèrè tó wálé ayé wa sùn. Ó wá ń sọ fún mi pé onídòwó. Ọmọ, má jẹ́ ń ṣe ẹ́ ń gbàrún o.
Guy, tó bá fẹ́ lówó, ò ní sùn lóru.
Tílẹ̀ bá ti ṣú, tá a bá ti ń jáde, wàá tẹ̀lé wa jáde. Tó bá ti mọ̀ pé ó fẹ́ lówó for real. Ṣé ti yẹ?
Ẹ̀gbọ́n, ó yẹ kẹ́ mọ oorun yẹn, mi kí n forun òru ṣeré rárá ẹ̀gbọ́n. Bó la tún fẹ́ lọ lóru, mo kí n forun ṣeré, kí n sùn, kí n lálàṣẹ́gun yẹn máa ń rò láyé mi ẹ̀gbọ́n. Mi lè jáde òru ẹ̀gbọ́n.
Ẹ oorun yẹn ló like. Wàá ti sùn náà. So tó bá ti wá sùn, tó bá ti jí, tó bá ti dàárọ̀, wàá kàn mọ́wọ́ síbi ìgbérí ẹ̀ bí pillow yẹn. Gbogbo owó tó bá pa lójú oorun, wàá kàn kó àwọn yẹn, ó ti yẹ, wàá lọ máa ná.
Tó bá dalẹ́ tá a bá ti ń jáde, wàá tẹ̀lé wa jáde. Báwo mo fẹ́ lówó?
Ẹ̀gbọ́n gbẹ̀mú, gbogbo nǹkan tí ló máa ń lé ṣá. Ẹ̀gbọ́n máa gbáyàn, mo máa gbáyàn láyà ṣẹfẹ́ fún mi látàtàkì ni ọmọ kékeré ara mi ni mi jàre. Ọmọ bàbá àgbàlagbà Scorpion bàbá, ẹ̀gbọ́n mi, mo káwó yẹn 50,000 naira wá so.
Wẹ́rẹ́ ni bàbá ìṣá.
Ẹ̀gbọ́n, ó tó kí pariwo ẹ̀gbọ́n, 50,000 naira lóru. Ẹ bàbá,
Ṣé nǹkan tó mú ẹ tó sáré wọlé nìyẹn bẹ́ẹ̀?
ó tó torí bàbá.
50 bẹ̀rẹ̀ lọ fún ẹ ló ń ṣe bí kíní bẹ́ẹ̀. O ti wá rí sí pé owó ojú oorun Ó difference owó real life.
Ọlọ́run. Ẹ̀gbọ́n mi, ẹjọ́ torí Ọlọ́run, ṣé tẹ́ bá tuntun lọ ń gbà mí, ẹjọ́ máa pè mí lọ́wọ́. Mi máa ń pòrò dùn tó báyìí. Mo kàn máa ń sunrun ẹlẹ́lẹ́yà tẹ́lẹ̀. Ẹ wo bóyá kí n tètè lọ máa sùn sí, tó bá ti dòru ẹ máa sọ fún mi kémi náà máa tẹ̀lé yín. Ẹ̀gbọ́n, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí, mi lólùgbàlà kankan, yín lólùgbàlà mi. Ẹ̀yin ará mi, ẹ̀yin ẹbí mi lélẹ́yìí, ẹ̀yin ni mẹsáyà mi. Ẹ̀gbọ́n mi, ẹjọ́ torí Ọlọ́run, mo ní ìdòwò gidi gan. Àbúrò mi wà níbi tó wà, ó kàn ń sin gbà ni. Mo ní ìdòwò láti rán lọ sí school, kó nǹkan kó mọ gbogbo bó ṣe ń lọ́nu campus. Ẹ̀gbọ́n mi, kó lè jẹ́yàn láyé ẹ̀gbọ́n.
Bọ̀bọ̀ tó kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń ka news.
Ọ̀rọ̀ pọ̀.
Ṣòro tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, change lásán ni. Tó bá lóyà, wàá gbà jù bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, mo tún máa gbàjú bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, èmi náà mo ti ń sanwó, mo fẹ́ bá gbàjẹ́ o. Mo ti ẹ̀gbọ́n mi, ìgboro dùn, ẹ̀gbọ́n mi máa pẹ́.
Ó ti ṣọwọ́, ó ti ṣọwọ́, ó ti ṣọwọ́.
Listen to me. Wojú mi. Ìwọ gan sì ń iṣẹ́ tó máa ṣe. Put your ears on the ground. Ìwọ gan amúṣẹ́ wa. Ṣó já báyìí?
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n,
You celebrate.
You are not one of us.
ẹ̀gbọ́n, ẹ ṣé gan. Ọlọ́run, inú mi dùn. Scorpion bàbá àgbàlagbà.
Ọmọ ayé shop náà kù, ó ti wà bẹ́ẹ̀ nìyẹn, kò sí rí.
Ẹ ṣé gan. Tabolo tabolo, ẹ̀gbọ́n tèmi, Ọlọ́run, street dùn gan o. Àwọn tó sùúrù òru yẹn, orí wọn ti yí.
Jákọ́mú. Ayé lọ, ayé lọ.
Ẹ̀gbọ́n ní kí n gbàgbára sára o.
Now that boy, open this on the window you.
Bí mo ṣe rí nìyẹn o. Ṣayọ̀,
Sir.
in fact, mi ò rí Túnjí mọ́ o. Ṣayọ̀, mo fi alájọbí bẹ̀ wo tí ọlá mọ́mì wá ti dájú. Má rò pé mo ti neglect you for a very long time. Eh? I'm so sorry.
Bọ̀dá mi, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run fún yín lálàáfíà.
Eh, àmì náà.
Wọ́n ti ń observe láti ẹ̀kan. Kí ni accountant ẹ̀ ń ṣe níbí báyìí? Àbí ó ti múṣẹ́ doctor mọ́ṣẹ́ accountant ni? Ṣó ní business níbí báyìí ni?
Ṣé ó ń dórí mú ẹ ni? Mi rò pé business ẹ̀ kún ẹ. I sent for him.
Ó ti di doctor àbí?
Mr. Ayọ̀,
Sir.
ẹ jọ̀ọ́, ẹ ti ṣe tí mo ní kẹ́ ṣe.
Daughter, yes sir.
Ẹ jẹ́ kí n sún ẹ. Ẹ jẹ́ kí àbúrò mi gbé dání.
Hey, hold on no. What do you think you're doing? Ó dàbí pé o ti gbà pé joint account lèmi àti ẹ̀ ń operate and kò dẹ̀ possible kò ṣe anything láì jẹ́ pé mo append signature mi sí. So get that into your sick skull.
I see. Torí ẹ̀ náà ni mi ṣe sign lẹ́yìn ẹ̀ tí mo yẹ bá sign ní ojú ẹ̀. Jọ jẹ́ ká àbúrò mi bá mi dì mú dáadáa. Anyway, I will explain. Ṣayọ̀ gbà. Sórí, I want you to listen. I want you to listen so good. Kì í ṣe pé àwọn tó ń ṣe joint account pé it is a bad thing. No. It is Good. Ṣayọ̀, you're a woman. Be loyal to your husband. It is good for obìnrin gidi tó loyal sọ́kọ ẹ̀. Ṣórí ìgbà tí mo ti discover àwọn pé pàmí kú obìnrin ni. Ṣayọ̀,
Sá, ẹ pẹ̀lẹ́ bọ̀dá mi. Bọ̀dá mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
ìgbà yẹn mo ti ṣe lọ ní personal account ti tèmi. For your information again, woman. Sórí gbogbo will àti ogún tí onírò àti joint account ó wà níbi tó wà. Ṣùgbọ́n mi, àmọ́ sórí eléyìí, Ṣayọ̀, this is my sweat. Mo ti wí gbogbo owó mi pátá tí mo ní láyé àná. Ṣayọ̀, àti gbogbo properties mi pátá. Promise me to be a good girl.
Bọ̀dá mi, ẹ ṣé gan. Bọ̀dá mi.
Jẹ́ kó wo chief wọn. Hello, for your information.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dá mi.
Gbogbo joint account tó ń béèrè, ó wà bí tó wà o. Yóò fọwọ́ kàn rárá. Ṣó wá ní gbogbo ogún property? Ah!
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bọ̀dá mi.
Ti daddy ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dá mi.
Ìyẹn náà wà ńbẹ̀ o. Àwọn ilé tí mo ṣiṣẹ́ fún, tí mo jìyà fún rẹ̀ torí àwọn àbúrò mi.
Ẹ pẹ̀lẹ́.
Ṣayọ̀,
Sir.
promise me you be a good girl. Promise me you be a good girl.
Yes, sir. Yes, sir. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi, ẹ pẹ̀lẹ́. Bọ̀dá mi, ẹ pẹ̀lẹ́. Bọ̀dá mi. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́. Bọ̀dá mi. Bọ̀dá mi. Ah. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́. Happiness and sadness. I am happy because I am graduating with the first class. On the other hand, I am sad because none of my family is here with me today. I have been through a lot, but I am still standing tall. I give thanks to Almighty for the gift of life, and I thank my family for investing so much in me, financially and morally. I want you all to know that challenges are not meant to overcome you, but to make you a better and stronger person in life. You can only overcome challenges when you face life with a positive mindset. Life gives back to you what you give to it. So always remember to give life your best, and life will give you the best also. In conclusion, life is like a journey, an adventure not so funny. With or without honey, ride through gently, gently to avoid falling cheaply. Thank you.